Nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Àná mi sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o. Ọ̀la mi á sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, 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 bàbá mímọ́, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Àná mi sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o. Ọ̀la mi á sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, bàbá mi, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ tóbi jù, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Àná mi sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o. Ọ̀la mi á sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi jùlọ, Ọlọ́run bàbá àgbà o. Ọlọ́run tó tóbi tí kò láfiwé o, Ọlọ́run bàbá àgbà o. Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀ o. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi ju ayé àtọ̀run lọ ní o. Ọlọ́run bàbá, bàbá rere ni o. Ọlọ́run tó tóbi ju ayé àtọ̀run lọ ní o. Ọlọ́run bàbá, bàbá rere ni o. Ayé ò gbà bó ṣe tóbi tó o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà bó ṣe kàǹkà tó o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀ o. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ó ga o, ó tóbi, ó ga o, ó tóbi yéye, ó ga o, Èdùmàrè ga ju ayé o, ní gbogbo àgbáyé, ó rántí mi sí rere, sí rere, sí rere nígbà gbogbo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Èyí fún àánú rẹ̀ lórí ayé mi ní òrèdóòrè láyé ìsinmi àti lásàrẹ̀, láti mọ fà mí lọ́wọ́ sókè nígbà gbogbo, láti mọ ṣàánú fún mi ní ojoojúmọ́, láti mọ mú mi ṣe gbogbo nínú oore ọ̀fẹ́ àtàánú àti ojú rere. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ayérayé Baba, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé fún oore ọ̀fẹ́ àti títóbi àtàánú rẹ lórí ayé mi, fún ọwọ́ agbára rẹ nínú ayé mi. Ìjẹ́ pé ìwọ ló ń ṣe mí ní ògo ọ̀tun lójoojúmọ́, ìwọ ló ń ṣàánú fún mi ní gbogbo ọ̀nà, ìwọ rántí mi sí rere nígbà gbogbo, àní láti mọ gbé mi ró, àní láti mọ gbé mi ga, pàápàá jùlọ àní láti mọ mú mi fakọyọ nígbà gbogbo nínú ọjọ́ gbogbo, ó láti lè mọ fọwọ́ gbáyà nínú rẹ nígbà gbogbo. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ fún gbogbo oore tí wọ́n ṣe fún mi, àní láti mọ yan sọ́tún, àní láti mọ yan sósì, àní láti mọ wọlọ, láti mọ bọ́ rí nígbà gbogbo lọ́jọ́ gbogbo, àní láti mọ gbọ́ ohùn rere ayọ̀ nígbà gbogbo, láti mọ gba ire ayọ̀ nígbà gbogbo, àní láti mọ rí àánú àti oore ọ̀fẹ́ àti ojú rere gbà nígbà gbogbo. Ọmọ ṣé o Ọlọ́run ayérayé, ológo jọ gba ọpẹ́ àti ìyìn, ẹlẹ́rù bàbá gba ọpẹ́ àti ìyìn fún gbígbéró tí wọ́n gbé mi, fún gbígbá tí wọ́n gbéga, fún fàmí lọ́wọ́ sókè tí wọ́n fàmí lọ́wọ́ sókè, láti mọ tinú ògo kan bínú ògo náà lábọ́nà lánàá gbé abúlé gẹ́gẹ́, láti mọ jẹ́ oríṣà àìní gbogbo jẹ́ mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. O ṣé Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, àjùlọ Bàbá gba ọpẹ́ àti ìyìn mi. Èmi tó yìn ọ́ lógo, mo tó gbórúkọ rẹ ga lẹ́ẹ̀kan sí, àní fún títóbi àtagbára rẹ ni èyí tí wọ́n tún ti sọ̀kalẹ̀ ní àkọ́tún ní òní, àní láti súre sínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, láti bùkún ayé ẹnì kọ̀ọ̀kan wa, láti gbé ẹnì kọ̀ọ̀kan wa ró, láti fún ọ̀rọ̀ agbára rẹ èyí tí ó tún fi kọ́ ẹnì kọ̀ọ̀kan wa, èyí tí ó tún mú kọ́ lápá rere nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, kó sì sọ ẹnì kọ̀ọ̀kan wa. Ìjẹ́ pé àánú rẹ tọ́pọ̀ tó tayọ tí ò lẹ́gbẹ́ tó lójú wọn ni ìwọ tó fi bẹ́ ẹnì kọ̀ọ̀kan wa wo ire tuntun mìíràn, ìwọ sì tún sínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, ẹ̀rí ayọ̀ kọ̀ọ̀kan yóò sì bẹ̀rẹ̀ sí pọ̀ ju bó ṣe pọ̀ lọ. O ṣé Ọlọ́run àánú olóore ọ̀fẹ́ ìjọba, gba ọpẹ́, gba ìyìn, ògo, ọlá àti ọpẹ́ ní forúkọ rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Matthew orí 9, a kà ẹsẹ̀ 33 dé ẹsẹ̀ 30 rẹ̀. Matthew orí 9, a kà ẹsẹ̀ 27 dé 30. Nígbà tí Jésù sì jáde níbẹ̀, àwọn ọkùnrin afọ́jú méjì tọ̀ ọ́ lẹ́yìn. Wọ́n kígbe sókè wípé, "Ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún wa." Nígbà tí ó sì wọ ilé, àwọn afọ́jú náà tọ̀ wá. Jésù bi wọ́n pé, "Ẹ̀yin gbàgbọ́ pé mo lè ṣe èyí?" Wọ́n wí fún un pé, "Ìwọ lè ṣe, Olúwa." Nígbà náà ni ó fi ọwọ́ bà wọ́n ní ojú, ó wí pé, "Kí ó rí fún yín gẹ́gẹ́ bí ìgbàgbọ́ yín." Ojú wọn sì là. Jésù sì kìlọ̀ fún wọn gidigidi kí Jésù Kristi gidigidi wípé kí Kristi kíyèsí kí ẹ má ṣe jẹ́ kí ẹnìkan kí ó mọ̀. Lónìí, orí ọ̀rọ̀ wa tí à ń gbéyẹ̀wò nínú ọ̀sẹ̀ yìí, ó sọ wá pé Ọlọ́run àánú, Jésù Kristi ọmọ Dáfídì, ẹ ṣàánú fún mi. Ọlọ́run àánú, Jésù Kristi ọmọ Dáfídì, ẹ ṣàánú fún mi. So èmi àti ẹ náà, àánú Ọlọ́run láyé wa nílò. Kálukú wa, àánú Ọlọ́run àti Jésù Kristi la nílò. Ọlọ́run ti fi fún wa ná ṣáájú, ṣùgbọ́n a nídìí láti mọ̀ béèrè fún ní àkọ́tún ní ojoojúmọ́, nítorí pé kíni, láìsí àánú Ọlọ́run kò sí nǹkan tí a jẹ́. Láìsí àánú Ọlọ́run ó ti tán fún ènìyàn. Ẹni tí àánú Ọlọ́run alààyè tí Jésù Kristi bá ti kúrò lórí ayé rẹ̀, á rí wípé ohun kan ṣoṣo tó kù ní wípé kíni, kí ó tàn kí wọ́n lọ gbé sí. Tí bàbá gbé sí, tó bá wà láyé, ẹ pé ọwọ́ ó ti di òkú tó wà láàyè tí kàn kiri káàkiri, tẹ́ pé ó dojọ́ tí ó dòde ọjọ́ tí yóò ṣubú láti gbé sínú kòtò. Ìjọba pé nípa àánú ni èèyàn ti ń di ológo, nípa àánú nìyẹn ti ń di ẹni títayọ, nípa àánú Ọlọ́run alààyè tí Jésù Kristi nìyẹn ti ń rójútu ọ̀rọ̀ ayé rẹ̀. Kí nìdí? Ìdí ni wípé kí ni asá ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kò sí ẹnì kankan tí ń ṣe ẹni rere, bẹ́ẹ̀ ni kò sí ẹnìkan tí ó pé lẹ́yìn Ọlọ́run. Ìyẹn pé gbogbo èèyàn ló ti kùnà ògo Ọlọ́run tí wọ́n sì ṣẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ Sátánì gangan, olórí ọ̀tá ẹ̀ṣẹ̀ ni àti olórí ọ̀tá gbogbo ènìyàn ni, kó tó wá kan ikú ẹlẹ́yìn ikú ni. A rí i pé òun gangan fúnra rẹ̀ kò sinmi láìsàárẹ̀ láti mọ wá ìṣubú ènìyàn, pàápàá jùlọ àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé Ọlọ́run, tí wọ́n gbà, tí wọ́n wá ojú Ọlọ́run láìsí mẹ́sẹ̀, àwọn tó jẹ́ pé wọn ò ṣetán láti tọ òmíràn lẹ́yìn bí mi àti bí ìwọ náà, tó jẹ́ pé lẹ́yìn Ọlọ́run a kò ní ohun kankan àbí ẹlòmíràn tí a gbẹ́kẹ̀lé, tá a gbójúlé. Bó ti wù kó ọmọ fà wá tó, à ń kọ̀ láti tọ̀ wọ́n lọ. So wọn kò fìgbà kan sinmi àti dẹ́kun láti mọ̀ sọ pé kí àwọn ọmọ gbé wa ṣubú, àbí káwọn yọ wá lẹ́nu, àbí káwọn yọ wá, káwọn ọmọ yọ wá lẹ́nu.
Ṣùgbọ́n nípa àánú Ọlọ́run ní ẹnì kọ̀ọ̀kan wa ti lè mọ borí wọn. Nípa àánú Ọlọ́run láti lè mọ jẹ́ aṣẹ́gun tó daṣẹ́gun lórí ayé wọn. Nípa àánú Ọlọ́run láti lè mọ tayọ nígbà gbogbo ní gbogbo ìrìn àjò ayé wa, nítorí pé ojoojúmọ́ ni wọ́n ń gbégi sójú ọ̀nà, ojoojúmọ́ ni wọ́n ń gbẹ́ kòtò sójú ọ̀nà. Ṣùgbọ́n láìsí àánú Ọlọ́run, a rí pé a lè borí wọn, a lè ṣẹ́gun. Igi tí wọ́n ń gbẹ́ sójú ọ̀nà, àwọn kòtò tí wọ́n ń gbẹ́ sójú ọ̀nà, a mọ̀ fẹ́, a mọ̀ kọlù àbí ká mọ̀ kó sínú àwọn kòtò yẹn, nítorí wípé kí ni kòtò tí wọ́n gbẹ́ kì í ṣe kòtò tá a fojú rí. Igi tí wọ́n gbé sójú ọ̀nà kì í ṣe tá a lè fojú rí. Nítorí náà, fún ìdí èyí, a nídìí àánú Ọlọ́run láti lè mọ borí wọn àti láti lè mọ ṣẹ́gun wọn ní gbogbo ọ̀nà àti láti mọ jálágbára lórí wọn lórí. Ìdí tó fi jẹ́ pé ó ṣe pàtàkì láti mọ ké nígbà gbogbo láti ní àṣàrẹ fún àánú àti ojúrere Ọlọ́run. Gbọ́, nígbà tó bá ké fún àánú àti ojúrere Ọlọ́run, rẹ máa rántí nígbà gbogbo pé a ti rà ọ́ padà ní iye kan èyí kì í díbàjẹ́. A ti rà ọ́ padà ní iye kan èyí tí ẹ pé kò ní àbúlà, kò ní àbàwọ́n, kò lẹ́gbẹ́, kò lódiwọ̀n. A ti rà ọ́ padà ní iye kan èyí tí ń ṣe ìrúbọ àti ètùtù, ìjẹ́ pé kò tó sí ìrúbọ mìíràn àti ètùtù mìíràn lẹ́yìn rẹ̀ mọ́. Ìyẹn ẹ̀jẹ̀ tí ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi, ìyà àti adẹ́gùn àti ọkànlẹ́gbẹ́ àti ikú ọjọ́ mẹ́ta, ìyẹn ti jíǹde Jésù Kristi ni fún ayé rẹ̀. So tó bá ti rántí eléyìí, o gbọ́dọ̀ nílé ní ìgbàgbọ́ tó jinlẹ̀ tó gbilẹ̀ wípé kí ni Ọlọ́run ní ipá àti agbára láti lè yanjú gbogbo ìṣòro ayé rẹ̀. So tí ó bá ní ìgbàgbọ́ yẹn, tí ó bá máa rántí àwọn ilé, kò sì ní ìgbàgbọ́ nínú Ọlọ́run wípé kí ni ní orúkọ ti Jésù Kristi, ohun gbogbo ní ṣíṣe fún ọ, ohun gbogbo ní ṣíṣe fún ọ, láti ohun gbogbo ní ṣe fún Ọlọ́run lórí ayé rẹ pẹ̀lú. Ó kì í mọ fi ń dán ọ lójú wípé kí ni asán ní gbogbo ìlàkàkà rẹ níwájú Ọlọ́run nípa kíké pé àánú àti ojú rere, nítorí pé kí ni nípa ìgbàgbọ́ rẹ ló ti lè rí nǹkan gbà ní ọwọ́ Ọlọ́run. Gbọ́ ohun tí Jésù sọ fún àwọn afọ́jú. Àwọn afọ́jú yìí wọ́n kígbe tọ̀ Jésù Kristi lẹ́yìn, kígbe pé kí ni kó ṣàánú àwọn, kó dá wọn láre, kó ṣàánú àwọn. Wọ́n ké fún àánú, Jésù sí kí ni kò dá wọn lóhùn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọn ò dẹ̀yìn lẹ́yìn rẹ̀, wọ́n sì tọ́ lọ títí tó fi wọ ibi inú tí ó fẹ́ wọ̀. Nígbà tó wọlé yẹn, wọ́n tó ń wọlé tọ́ lọ, wọ́n tún ṣe kí ni, wọ́n tún pariwo kan náà, ohun kan náà ni wọ́n tẹ̀lé mọ́, ṣàánú fún mi. Ṣùgbọ́n kí ni Jésù sọ fún wọn nígbà tó rí wípé kí ni wọn ò ṣetán àti dẹ̀yìn lẹ́yìn òun nígbà tí wọ́n bá sì tí wọ́n bá dá òun tó wọn bá dá wọn lóhùn? Ó bi wọ́n léèrè pé, ǹjẹ́ ẹ̀yin gbàgbọ́ wípé mo lè ṣe èyí? Ǹjẹ́ ìwọ náà gbàgbọ́ wípé Ọlọ́run lè yanjú ṣòro ayé rẹ? Ǹjẹ́ ìwọ náà gbàgbọ́ wípé Ọlọ́run lè mú ṣòro ayé rẹ kó? Ǹjẹ́ ìwọ náà gbàgbọ́ wípé kí ni àní ikú àti ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi, èyí ni iye kan tí kìí jí báyìí, tí kìí jí, tí kìí sá, èyí tí a ti fi rà padà kó nínú ìgbèkùn, tá a ti sọ ọ́ di òmìnira, ìgbèkùn ẹ̀ṣẹ̀, ìgbèkùn ègún, èpè àti májẹ̀mú ìran ọjọ́ pípẹ́ àti tìsín, tá a sọ ọ́ di òmìnira. So tó bá gbàgbọ́ nínú rẹ̀, ẹ jẹ́ wípé kí ni o ní ẹ̀tọ́ láti mọ fi ìtara àti ìgboyà ké pe Ọlọ́run, Ọlọ́run àánú, Jésù Kristi ọmọ Dáfídì, ẹ ṣàánú fún mi. Kí ni kan tó fẹ́ kí wọ́n ṣàánú rẹ lórí òun ni kó wá mọ mójútó. Ẹ ṣàánú fún mi, ìwọ tó jẹ́ àgàn, àní gbogbo fẹ́ ìfẹ́ èmi ó kọ́ mi kọ́ ní àgàn ọ̀yá, àní ẹ ṣàánú fún mi tó ká kọ́ pé kì yóò ṣàgàn ní Ísírẹ́lì. Ìwọ tó yẹ pé iṣẹ́ ni, ẹ ṣàánú fún mi, nítorí pé kí ni asá ti kọ́ wípé kí ni àníṣe èmi ò ṣiṣẹ́, èmi ẹ̀dẹ̀ èmi ó sì mọ kórè ayọ̀. Bẹ́ẹ̀ ni ẹni tí ò ṣiṣẹ́ ò sì gbọ́dọ̀ jẹun, àti pé ẹ á mọ̀ bùkún mi nípa bó ti ṣe iṣẹ́ ọwọ́ mi. Ẹ ṣàánú fún mi. Ìwọ tó jẹ́ wípé kí ni bóyá nípa àwọn ìrìn àjò ni, Ọlọ́run, àní ìrìn àjò mi ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí yọrí sí ògo, ẹ̀rí àti ohun gbéga àti ohun rere gbogbo pátá. Ìwọ tó jẹ́ pé ìkàn mìíràn ni, ìwọ tó jẹ́ pé àsán ni ké tẹbí àwọn kan náà ni àwọn afọ́jú mi, àsán ní títí wọn, wọ́n ké, wọ́n béèrè fún àánú. Ṣùgbọ́n o gbọ́dọ̀ nígbàgbọ́. Ọgbọ́n tó wí ni oníyèméjì ò lè rí ohunkóhun kan gbà. Ta ni oníyèméjì? Ẹni tí ò ní gbàgbọ́ nínú Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni ẹni tó jẹ́ wípé kí ni yàsọ́tún yàsósì mọ́tò Ọlọ́run láti mọ̀ sìn wọ́n, kò lè rí ohunkóhun kan gbà ní ọwọ́ Ọlọ́run. Ìyẹn pé àánú kò lè ṣe fún látọ̀dọ̀ Ọlọ́run, nítorí wípé kí ni Ọlọ́run kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni abẹ́ bó ti wù kó rí. Ọ̀nfẹ́ àánú Ọlọ́run nínú ìrìn àjò ayé rẹ̀ tá à ń tẹ̀síwájú nínú abala kejì 2024 yìí. Ọ̀nfẹ́ àánú Ọlọ́run nínú ìyókù ìrìn àjò ayé rẹ̀ pátápátá gbogbo láti fi máa rẹ ní ọ̀tún ní ọ̀tún. Ohun tó nídìí ni ìgbàgbọ́ rẹ nínú Ọlọ́run wípé Ọlọ́run lágbára láti yanjú ọ̀rọ̀ ayé rẹ̀. Agbára Jésù Kristi ọ̀ka láti yanjú gbogbo tí ń ṣe ìṣòro ayé rẹ̀. Ohun gbogbo ní ṣíṣe fún Ọlọ́run, kò sí ohun kan tó wà tó ṣòro sí láti ṣe fún Ọlọ́run. Tó bá wá ṣe eléyìí tán, ọ̀yá wàá mọ̀ kí Jésù Kristi, ìwọ ọmọ Dáfídì, Ọlọ́run àánú, ẹ ṣàánú fún mi.
Ọlọ́run ṣetán láti ṣàánú ayé rẹ lórí ohun tó ń ké pèlè lórí. Gbọ́, má rò pé ohun gbogbo ló lè béèrè fún àánú àti ìrànlọ́wọ́ Ọlọ́run fún tọ́lọ́dọ̀ Ọlọ́run o. Kò sí tọ́lọ́run ò lè ṣe, kò sí tó béèrè lọ́wọ́ tọ́lọ́run ṣe, ṣùgbọ́n ó lè mọ̀ béèrè orí olórí, ẹsẹ̀ lẹ́sẹ̀, apálápá, ẹ̀mí ẹlẹ́mìí kí Ọlọ́run kó dá Ọlọ́run o. Eléyìí ò lè rí àánú gbà lórí àárín yẹn. Jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé nípa ọ̀rọ̀ ayé rẹ̀ gangan ni, irú èyí tí Jábèsì ṣe tó ké pe Ọlọ́run wípé Olúwa, ìwọ bàjẹ́ bùkún mi ní tòótọ́. Ìjọba sáà ti kọ́ nípa tèmi wípé kéde alábùkún fún ènìyàn ni mí. Já pé nípa títí ilé ìbáni, gbọ́ mi, wàá rí àánú gbà látọ̀dọ̀ Ọlọ́run, wàá rí àánú gbà látọ̀dọ̀ Jésù Kristi ọmọ Dáfídì. Kọkàn nígbàgbọ́ nínú Ọlọ́run àti ọ̀rọ̀ rẹ̀, gbẹ́kẹ̀lé, máa wojú rẹ̀, má ṣe yà sọ́tún àbí yà sósì láti tọ̀ Ọlọ́run mìíràn lẹ́yìn. Máa wo aláṣepé ìgbàgbọ́ rẹ̀. Gbọ́, nígbà tí Jésù bi wọ́n léèrè tán, kí ni wọ́n sọ? Wọ́n sọ wípé àwọn gbàgbọ́ wípé lè ṣe. Kí ni Jésù wá sọ fún wọn? Ó ní kí ẹ bí ẹ ti pè kí ó rí fún yín gẹ́gẹ́ bí ìgbàgbọ́ yín. Jésù ò gbàdúrà kankan fún wọn jù bẹ́ẹ̀ náà lọ. Kó rí fún yín gẹ́gẹ́ bí ìgbàgbọ́ yín. Bí ìwọ náà bá gbàgbọ́, bí mo bá gbàgbọ́, màá rí ògo Ọlọ́run. Kò lè ṣeé ṣe láti rí ògo Ọlọ́run láì ní ìgbàgbọ́ nínú Ọlọ́run. Gba Ọlọ́run gbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, wàá sì rí àánú gbà lọ́pọ̀lọpọ̀ nígbà tó bá ń ké fún àánú. Etí rẹ̀ kò di láti gbọ́ tirẹ̀, ọwọ́ rẹ̀ kò sì kúrú láti gbà ọ́ pẹ̀lú. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ló sọ bẹ́ẹ̀. Àìnígbàgbọ́ rẹ àbí àìdúró lórí ẹsẹ̀ ènìyàn ni máa ń fà tó jẹ́ pé kí ni ó fi dàbí pé Ọlọ́run kò gbọ́ ọgbọ́n tó fi ní ó ní, ṣùgbọ́n àìṣedéédé yín. Nígbà tó bá ń tọ Ọlọ́run mìíràn lẹ́yìn, òun àbí ó gbẹ́kẹ̀lé ènìyàn àbó fi gbẹ́kẹ̀lé sínú ohun tó ní, iṣẹ́ rẹ, ọgbọ́n, ìmọ̀ àti òye rẹ, gbọ́ mi, ó lè ké pe Ọlọ́run fún àánú àti Jésù Kristi fún àánú kí wọ́n dán lóhùn, nítorí pé kí ni ó ti ní ohun mìíràn tó gbẹ́kẹ̀lé tó ń bọ̀. O lè mọ sọ pé náà ò ní èrè, ò ní òòṣà, ò ní kíni ọmọ tó láwùjọ. Ọgbọ́n rẹ tó gbẹ́kẹ̀lé yẹn ńkọ́, tó gbára lé, tó ń fi ọlọ́kàn balẹ̀ yẹn, ó ti sọ di Ọlọ́run. Ilé tó kọ́, mọ́tò tó ní, ohun rere gbogbo tó ní, iṣẹ́ rẹ tó ti fọkàn balẹ̀ lórí pé àníṣe iṣẹ́ rẹ ti dá ọ lójú wípé kíni ó ti sọ di Ọlọ́run. Lẹ́yìn Ọlọ́run ètò dọ̀run àtayé, kò yẹ kóhun kan kọ́ wà kọ́ mọ fi ọlọ́kàn balẹ̀ wípé kíni kò sí ewu. So tó bá ti lè ṣe eléyìí, ẹ jẹ́ pé kíni mọ̀ wípé kíni ó ké pe Ọlọ́run fún àánú, ó ké pe Jésù Kristi fún àánú, wọ́n sì dán lóhùn. Ọlọ́run àánú, Jésù Kristi ọmọ Dáfídì, ẹ ṣàánú fún mi. Wọ́n dán lóhùn, wọ́n ṣàánú fún ọ, ṣùgbọ́n rí wípé ìwọ náà dúró lórí ọ̀rọ̀ náà tí wọ́n rí wípé ọgbà ọ̀rọ̀ Ọlọ́run yẹn gbọ́, ọgbà tí Jésù Kristi, ó sì ń gbé nínú ìfẹ́ àti àṣẹ rẹ̀. Rí wípé ó rìn níbi tọ́lọ́ ti fẹ́ kọ́ mọ́ rìn, ó jókòó níbi tọ́lọ́ fẹ́ kó jókòó sí, ó sì ṣe gbogbo lọ́nà tó gbà fi ògo fún Ọlọ́run. Rí dájú wípé kíni o kò ṣe kíni o ṣe ohunkóhun kan fún ìfẹ́ tara àbí fún ìfẹ́ ti ènìyàn àbí láti fún ògo títáyé àbí láti wo ènìyàn, ṣùgbọ́n láti wo Ọlọ́run àti láti dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run. Nígbà tó bá ń ṣe léyìí, mo fi ń dán lójú pé ẹ̀rí rere ayọ̀ rẹ tó lógo tó ga jùlọ ó bẹ̀rẹ̀ láti ṣiṣẹ́ lọ. Àti èmi àti ẹ̀yin bá a ṣe ń tẹ̀síwájú nínú ìrìnàjò ọ̀sẹ̀ wa yìí, ọ̀sẹ̀ tuntun mìíràn yìí, àti nínú ìrìnàjò abala kejì 2024 yìí, àánú Ọlọ́run alààyè àti ti Jésù Kristi ọmọ Dáfídì a bẹ̀rẹ̀ sí ní rí gbà láti àkókò yìí lọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo gbé orúkọ rẹ ga, èyí fún àánú mìíràn tí mo tún rí gbà, fún ojú rere mìíràn tí mo tún rí gbà, láti lè jẹ́ ọ̀kan náà àwọn alààyè ọkàn tí ó tún lè gbọ́ ohùn rẹ ní ọjọ́ tòní, tí ó tún lè gbọ́ ọ̀rọ̀ rẹ ní ọjọ́ tòní, àti láti lè fìdí ìgbàgbọ́ mi múlẹ̀ láti má jẹ́ oníyèméjì níwájú rẹ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣe fún àánú mìíràn àti ojú rere ọ̀tun mìíràn, àní fún oore ọ̀fẹ́ rẹ mìíràn tí mo tún rí gbà, àní láti lè wà lọ́kàn lára àwọn tí ó gbọ́ ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ yìí, àní tí ó gbọ́ ohùn rẹ sẹ̀, àní tí ó tún ní òye ìjìnlẹ̀, àní láti lè mú kí ìgbàgbọ́ mi kó tún fìdí múlẹ̀ bó ti múlẹ̀ lọ, àní láti lè jinlẹ̀ nínú ìgbàgbọ́ rẹ jàtúmọ̀ lọ. Ó Olúwa, ọmọ ṣe ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn. Àní mo dúpẹ́ fún ẹ̀kọ́ rẹ tí ó tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí, àní láti jẹ́ kó yé mi wípé kí ni àní èmi ò ní ìdá ṣe méjì ọ̀tún, mo gbàgbọ́ gbọ́dọ̀ tún fìdí múlẹ̀ jàtúmọ̀ lọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní ìwọ Ọlọ́run wà pẹ̀lú mi láti mọ ṣe mi tèmi nígbà gbogbo. Òun kò tí mo lè ṣàrí pé àní kí ẹni tí ìgbàgbọ́ rẹ fìdí múlẹ̀, àní tí ò ní èméjì nínú, láti mọ̀ lè ní èméjì kankan nínú rẹ̀. Ọba ọmọ ṣe o, ológo jùlọ, ọmọ ṣe olórí ọ̀fẹ́, ọmọ sọ wípé ṣe ní gbogbo ọ̀nà. Ògo, ìyìn, ọlá àtúpẹ́ ní forúkọ rẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún ìsíní ètò tó sí mi níyè láti lè mọ kí ni ohun tí mo fẹ́, àti láti lè fi gbogbo ìgbẹ́kẹ̀lé àti ìrètí mi sínú rẹ̀ wípé kò sí ohun tó wà tó ṣòro fún Ọlọ́run láti ṣe, wípé ohun gbogbo ní ṣíṣe fún Ọlọ́run alààyè. Bàbá, gba ọpẹ́ àti ẹ̀mí. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èmi dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀. Mo sọ wípé o ṣe èyí fún títóbi àtagbára rẹ lórí ayé mi, èyí fún ẹ̀kọ́ rẹ yìí bí èyí tó tún fi kọ́ mi, tó tún fi yé mi yégéyégé, àyè tó jẹ́ kọ́ mọ́ kó di mímọ̀ fún mi wípé kí ni àní ìgbàgbọ́ mi nínú rẹ ó tún gbọ́dọ̀ gbilẹ̀ ju bí ó ti gbilẹ̀ lọ. Àní èmi gbọ́dọ̀ mọ̀ wípé àní ìwọ nìkan ṣoṣo lágbára lórí ohun gbogbo, ohun gbogbo sì ní ṣíṣe fún Ọlọ́run. Àní kò sí ohun kan tó wà tí ó ṣòro ṣe fún Ọlọ́run. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní mi gbọ́dọ̀ ní òye ìjìnlẹ̀ nípa àwọn nǹkan tí mo fẹ́, àti bẹ́ẹ̀ ni mo sì gbọ́dọ̀ mọ àwọn nǹkan tí mo fẹ́ àní nínú ìrìnàjò mi pẹ̀lú Ọlọ́run àlàyé ìgbàgbọ́ ní gbogbo ọjọ́ ayé mi. Ọlọ́run, mo mọ̀ sọ wípé o ṣé o. Ológo jùlọ, mo sọ wípé o ṣé o. Atóbi jùlọ, mo sọ wípé o ṣé. Èmi dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo yìn ọ́ lógo, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àní fún ìfinilọ́kànbalẹ̀ nípasẹ̀ àwọn ẹ̀kọ́ rẹ tí wọ́n fi kọ́ mi, àní tó tún fi sí mi ní àní láti kó yé mi yéké, àní fún Ọlọ́run aláṣẹ ohun gbogbo ní ṣe títẹ̀ mi, àní láti gbà ọ́ gbọ́, láti gba ọ̀rọ̀ rẹ gbọ́, àní láti mọ gbé nínú fẹ́rẹ̀, láti mọ sí ìyàsọ́tọ̀ àbí ìyàsọ́sì, àní tọ́ Ọlọ́run mìíràn lọ, àbí gbẹ́kẹ̀lé oko mìíràn, àbí kò ṣe wọ Ọlọ́run àyè. Olúwa, mo mọ̀ sọ wípé o ṣé. Alágbára jọ, mo sọ wípé o ṣé. Ìyìn, ògo, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ ní gbogbo ọ̀nà. Gba ọpẹ́ àti ìyìn ní gbogbo ọ̀nà, gba ọpẹ́ àti ìyìn ní gbogbo ọ̀nà. Ògo ní forúkọ rẹ ní gbogbo ọ̀nà, ìyìn ní forúkọ rẹ ní gbogbo ọ̀nà, ògo ní forúkọ rẹ. Bàbá, gba ọpẹ́, Olúwa, gba ìyìn mi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún àánú tí kò lẹ́gbẹ́ tó tún mú mi rí gbà nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, ìtọ́ jẹ́ pé ilẹ̀kùn àánú tójú tí àtójú gbogbo ilẹ̀kùn lọ, ó ti wà ní ṣíṣílẹ̀ fún mi báyìí pẹ̀lú agbára rẹ. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún àánú tó pọ̀ èyí tó tún mú mi rí gbà, ìtọ́ jẹ́ pé ìgbéga ògo nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ ó di tèmi báyìí láti àkókò lọ ní gbogbo ọ̀nà. Bàbá, gba ọpẹ́ àti èmi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, èyí fún ọ̀rọ̀ rẹ iyebíye tó tún fi kọ́ mi, tó tún fi gbọ́ mi ní òwúrọ̀ yìí, èyí tó jẹ́ pé ó ti mú kí ayé mi kó kún fún agbára àti àṣẹ, èyí tí ilẹ̀kùn àánú tó ju ilẹ̀kùn àánú gbogbo lọ, àyè tó sì ti ṣí fún mi nípa agbára àti àṣẹ rẹ̀, èyí tó ti mú kí gbogbo ti ṣe ilẹ̀kùn àánú, ilẹ̀kùn ayọ̀, àyè tó ju gbogbo ti ṣe ilẹ̀kùn àánú ògo lọ, ó ti ṣí fún mi ní orúkọ Jésù Kristi. Bàbá, mo sọ wípé o ṣé o. Ológo jùlọ, mo dúpẹ́ fún ẹ̀kọ́ rẹ ibi tí wọ́n fi fún mi tó fi kọ́ mi lówùúrọ̀ yìí, bàbá, àyè tó ti mú àyè kí ilẹ̀kùn ìgbéga ìṣeré orí gbogbo akọ́bẹ̀sì jẹ́ ìṣèbí nípa agbára àti àṣẹ lọ. Olúwa, mo sọ wípé o ṣé o. Àjùlọ, bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ògo ló yẹ orúkọ rẹ, Ọlọ́run ayérayé, àní ògo ló yẹ orúkọ rẹ. Ìdí mo sì dá gbogbo padà sọ́dọ̀ rẹ, ìwọ tó ní gbogbo ògo àti ìyìn kì í pé ògo rẹ pẹ̀lú. Bàbá, ọmọ ṣé o. Alágbára, ọmọ ṣé o. Olúwa, àní fún ẹ̀kọ́ rẹ ibi tí wọ́n fi kọ́ mi tó fi bọ́ mi, èyí tí ó mú kí gbogbo ilẹ̀kùn àánú ògo mi àní kó ṣe pátápátá fún mi, àní kó mú kí gbogbo tí ń ṣe àní oore ayọ̀ gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ ṣe tèmi, ìjẹ́ pé ẹ̀rí ayọ̀ àti ògo mi àti bẹ́ẹ̀ ó sì bẹ̀rẹ̀ fún nípa agbára àti àṣẹ rẹ, tí ó wáyé pé àìnígbà gbogbo èmi ó túbọ̀ mọ rí àánú àti ìrọ̀bà tí Olúwa ìgbàdà tí wọ́n lọ. Ògo ní forúkọ rẹ, Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Àti Olúwa, gba wọn pé Olúwa gba ìyìn. Ọmọ ṣé o, Ọlọ́run ayérayé, òṣìṣẹ́ Ọlọ́run ọ̀gá ògo, ìjìnlẹ̀ fẹ́ gba ọpẹ́ àti ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, èmi ò ní àwáwí kan tí mo fẹ́ ṣe níwájú rẹ pé ṣàánú fún mi, dáríjì mi lọ. Ìwọ tó bá wá rí ara rẹ pé o pé tó ṣe ra gẹ́gẹ́ bí ẹni rere, ò ní ìdá ti béèrè fún ìdáríjì.
Ṣùgbọ́n ohun kan tí mo kàn fẹ́ kọ́ dá lójú ni wípé a ti fìdí rẹ̀ múlẹ̀, Jésù gangan tó fìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni rere kan kò sí àfi Ọlọ́run. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, tó pé mi mọ̀ra mi lẹ́lẹ́ṣẹ̀, ìwọ nìkan ló tó àti lódodo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú ni mo béèrè fún o, nítorí èmi mọ̀ra mi ní ẹlẹ́ṣẹ̀, èmi mọ̀ra mi ní aláìpín ní aláìyẹ. Ìwọ àní ìwọ nìkan ṣoṣo lẹni rere, ẹni tó pé tó ṣe yẹ. Ṣàánú fún bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àìní gbogbo ọ̀nà bójú wo láti ọkọ̀ wá lọ́tọ̀rí tẹ̀mí mọ̀ rẹ wá nínú ọ̀pọ̀lọpọ̀ àdúrà. Bàbá, dáríjì mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa ṣàánú fún, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọlọ́run àánú o, àánú ni mo béèrè fún bàbá, àánú ni mo béèrè fún ọmọ, àánú ni mo béèrè fún ẹ̀mí mímọ́ mẹ́ta nínú ọ̀kan báyìí. Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ìtọ́ pé ẹ̀yin nìkan, àní ẹ̀yin nìkan ní lóòótọ́ àti lódodo, ẹ̀yin nìkan, àyìn nìkan lọ́ba tí àní ó pé tó sì mọ àìlẹ́yìn, kò sí ẹlòmíràn kankan mọ́. Èmi bá mi lẹ́sẹ̀ bàbá, àánú ni mo béèrè fún. Àwáwí kankan ò sí fún mi tí mo fẹ́ sojú pé àní ẹ ṣáà ti dáríjì mi, ẹ sọ mi di mímọ́, ẹ dáríjì mi, ẹ sọ mi di mímọ́. Àánú ni mo béèrè fún bàbá, ẹ ṣàánú fún mi, ẹ dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa kẹ́ ẹ sọ mi di mímọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi mo béèrè fún. Ọlọ́run wá túbọ̀ ṣe fún mi, wá túbọ̀ ṣe ìrìbọmi fún mi ní ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Gbogbo tí ń ṣe àkọsílẹ̀ gbogbo pápátá, èyíkéyìí tó ti akọ nípa mi níbi ní búburú ní àdára, ìfẹ́ mọ bó ló ṣe jẹ́, ta lọ́kọ́, àwọn wo ni wọ́n kọ́ di tí wọ́n fi kọ́kọ́ kàn mí. Àní gbogbo tí àkọsílẹ̀ nípa mi níbi ní búburú ní àdára, ó yá, àti ohun tí wọ́n fi kọ́ o, àti tí wọ́n kọ́ o, àti ibi tí wọ́n kọ́ sí o, àti àwọn tí wọ́n kọ́ o, kí wọ́n di píparẹ́. Ṣe ìrìbọmi fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ní ọ̀tún, gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá pátápátá, kó tó mọ̀ tó ṣe ní pàtàgbára lórí ayé mi mọ́. Kí gbogbo tí ń ṣiṣẹ́ àwọn ka ènìyàn, àwọn ẹni bí ẹni búburú ní Sátánì àtàrí kirikiri okùn gbogbo, kí wọ́n mọ̀ sí ní pàtàgbára lórí ayé mi. Ìyẹn pé kí wọ́n mọ̀ di bíbàjẹ́, àti àwọn àti agbára wọn, kí wọ́n mọ̀ di ohun tí kò ṣe. Ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo tún béèrè fún. Olúwa ṣe fún mi ṣe. Gbogbo ohun tí ó fògo fún Ọlọ́run àti ń bẹ nínú ayé mi, kí ni àwọn nǹkan tí Ọlọ́run ọ̀fẹ́ tó wà nínú ayé mi, kí gbogbo wọn kó di ìfàtútù gbogbo tí gbogbo láì kò síbi kankan, kó sì di rúrú dànù, kó sì di ijó teruteru, ọ̀kọ̀ọ̀kan gbogbo tó ráyè nínú ayé mi mọ́. Ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo tún béèrè fún ní àkọ́túnṣe. Ọlọ́run, ju ti àtẹ̀wá lọ, níbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo, wá túbọ̀ mọ dá mi láre, kí túbọ̀ mọ dẹ̀ dá láre ju bó ṣe jẹ́ lọ. Ìyẹn pé kí túbọ̀ mọ rí dá láre gbà ju bó ṣe rí lọ. Ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún ní ọ̀tún. Olúwa wá túbọ̀ ṣe fún mi sẹ́ ju tí àtẹ̀yìnwá lọ. Ojú rere, àánú, oore ọ̀fẹ́, ìrànlọ́wọ́, ìgbéga àti ìṣelógo àdálọ́ àti ìdáláre rẹ àti ìṣelógo rẹ àti tí ènìyàn gbogbo yá, kí túbọ̀ mọ rí gbà ju tí àtẹ̀yìnwá lọ. Kí ẹ̀rí ayọ̀ mi tó lógo ni ọ̀yà kó túbọ̀ mọ pọ̀ sí ju àtẹ̀yìnwá lọ, kó sì ẹ̀rí ayọ̀ mi kó sì mọ mi gbogbo àgbáyé pátápátá, nítorí títóbi àtàgbára nínú ayé mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, nítorí ìṣòfin àtàánú rẹ̀ tó wà tó dúró títí láéláé ni mo ń béèrè fún ìrìbọmi ọ̀tún sẹ̀ àì nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Olúwa àdìwá túbọ̀ ṣe ìrìbọmi ọ̀tún fún mi sẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé, ní orúkọ Jésù, yá wá túbọ̀ ṣe ìrìbọmi fún mi sẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Mo tún béèrè fún ìrìbọmi ọ̀tún sẹ̀ ní orúkọ Jésù, túbọ̀ ṣe ìrìbọmi fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọ̀yá, kí ni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ ibi búburú àdára gbogbo èyí ò kò ta kọ nípa mi, ebi ọ̀fẹ́ mọ́ta lọ́kọ́ kí wọ́n fi kọ́, kí wọ́n kọ́ fún un. Ọ̀yá, gbogbo wọn pátápátá ìyá kò di píparẹ́, àti ohun tí wọ́n kọ́ o, àti ẹni tó kọ́ o, àti tí wọ́n fi kọ́ o, àti ibi tí wọ́n kọ́ sí o, àti àwọn tí wọ́n mẹ́jọ lọ pé kí wọ́n kọ́. Ọlọ́run àyà, ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ọ̀yá, àní ọ̀tún, ọ̀yá, ṣe fún mi. Gbogbo kí wọ́n di píparẹ́, àti gbogbo kí wọ́n di píparẹ́, àti gbogbo kí wọ́n di píparẹ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ mò ń tẹnumọ́ bàbá ní orúkọ Jésù Kristi, ìrìbọmi ọ̀tún àì nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀ wá túbọ̀ ṣe fún mi sẹ́, ẹ̀ wá túbọ̀ ṣe ìrìbọmi tuntun mìíràn fún mi sẹ́ Nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọ̀yá, àní gbogbo tí ń ṣiṣẹ́ àwọn ìka ìyàwó ẹni bẹ́ẹ̀ ni gbogbo Sátánì àtàrí kiri gbogbo ni tí ègún tẹ̀ pè tí bá jẹ̀mí lọ, àní kò tún gbọdọ̀ dé pàtàkì lórí ayé mi mọ́sẹ̀, àní kò tún gbọdọ̀ gbà àbọ̀dọ̀ mọ́, àní gbogbo wọn kí wọ́n jẹ ohun tí kò ṣiṣẹ́ ní orúkọ Jésù, àní gbogbo kí wọ́n jẹ ohun tí kò ṣe ní orúkọ Jésù, gbogbo kí wọ́n jẹ ohun tí kò ṣe, àní gbogbo ní orúkọ Jésù kí wọ́n jẹ ohun tí kò ṣe, bàbá, ní orúkọ Jésù, àní gbogbo kí wọ́n jẹ ohun tí kò ṣe ní orúkọ Jésù Kristi. Bàbá, mo ń tẹnumọ́ o, ìrìbọmi àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi àtúbọ̀ ṣe fún mi ní ọ̀tun, àní wàá túbọ̀ ṣe ìrìbọmi ayọ̀ fún mi náà fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọ̀yá, àní gbogbo tó lè wà nínú ayé mi tínú Ọlọ́run ò dùn sí, àní tí ó fògo fún Ọlọ́run alààyè, ó bàbá, àní kó jí ìfàtútù gbogbo gbogbo kó nu ayé mi, kó sì rírú dànù, àní kó jíjọ ohun tẹ́rùtẹ́rù ọ̀kọ̀ọ̀kan nínú wọn, àní kó jíjọ ọ̀rọ̀ ayé mi mọ́. Ìfẹ́ mọ kéde kan náà, Olúwa mọ̀ wò bó ni ó ṣe dùn mí sí, bó ni ó ṣe kà mí lára sí, àní gbogbo tí ọba ti fògo fún Ọlọ́run àlàyé èyí tí Ọlọ́run ọ̀fẹ́ nínú ayé mi ṣe, ọ̀yá, àní kó di ìfàtútù gbogbo tí gbogbo, ọ̀yá, kó di rúrú dànù, kọ́ bọ́ sí kó ẹ̀yọ kan ìdí mo ṣe kí ọ̀yá ṣe ìrìbọmi ọ̀tún fún mi ṣe nínú ẹ̀jẹ̀ Jésù, àtúbọ̀ ṣe ìrìbọmi fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, kí gbogbo tí Ọlọ́run ọ̀fẹ́, àní kí gbogbo tí ó fògo fún Ọlọ́run èyí tó wà nínú ayé mi, ọ̀yá, kó di ìfàtútù gbogbo kó di àyè kó di rúrú dànù, àní ọ̀kọ̀ọ̀kan kọ́ bọ́ sí ṣẹ́kù, àní kọ́ bọ́ sí ráyè ayé mọ́ láyé àti láyé ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi ọ̀tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Ọlọ́run á ṣe fún mi, àní nítorí ṣe òun fẹ́ àtànú ẹ̀ tó wà tó dúró títẹ́, àní ṣe ìrìbọmi àtọ̀rọ̀ tuntun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ní jújù àtẹ̀yìnwá lọ, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, Ọlọ́run níbikíbi ó kéré dé lágbàáyé, àkítúbọ̀ jẹ́ ìdáláre, àní ìdáláre rẹ sẹ́, Olúwa kí túbọ̀ mọ́ rí gbà, Olúwa àní wọ́n túbọ̀ mọ́ dàmí láre sẹ́, Olúwa àní kí túbọ̀ mọ́ jẹ́ ìdáláre sẹ́, àní kí túbọ̀ mọ́ ìdáláre rẹ gbà tí gbogbo agbára mi tó fi ní orúkọ Jésù Kristi. Bàbá, àní ìrìbọmi ayọ̀ tuntun mi, àní wọ́n túbọ̀ ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, àní wọ́n túbọ̀ ṣe ìrìbọmi fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, àní ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ìrànlọ́wọ́, àánú rẹ, àtìlẹ́yìn rẹ, oore ọ̀fẹ́ rẹ, ojú rere rẹ, ìgbéga àti ìṣelógo rẹ, ìbùkún rẹ, àṣepé ayọ̀ oore rẹ, ayé mi, ẹ̀bùn rẹ, ẹ̀bùn pé láti orí tẹ̀mí wa àti tí ènìyàn gbogbo, Ọlọ́run ní orúkọ Jésù kí tó bọ̀ rí wọn gbàtà sí wa lọ, ní orúkọ Jésù kí tó bọ̀ rí wọn gbàtà sí wa lọ, àní orúkọ Jésù kí tó bọ̀ rí wọn gbàtà sí wa lọ, ayé mi ká tó mọ̀ fọ̀ nínú ògo bí ó ṣe fọ̀ lọ, ìgbéga kó tó bọ̀ jẹ́ ti bọ̀ jẹ́ tèmi, oore ayọ̀ kó tó bọ̀ jẹ́ ti bọ̀ jẹ́ tèmi, àní ní gbogbo ọ̀nà ire gbogbo, ọ̀yá kó tó bọ̀ wá ìrè mo ṣe bá mi ní orúkọ Jésù Kristi. Olúwa ṣe ìrìbọmi tó yẹ fún mi ní ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀rí ayọ̀ mi tó lógo tó gbìnà lọ, ọ̀yá, àní kó wá bẹ̀rẹ̀ pàpàtà láti àkókò lọ, àní tí ó sì mọ̀ tí ó sì mọ̀ mi, ẹ̀rí ayọ̀ mi tó lógo tó gbìnà, tí ó sì mọ̀ mi tí ó mi gbogbo akẹ́, ọ̀yá, àní kó bẹ̀rẹ̀ àkókò lọ ní orúkọ Jésù Kristi. Olúwa ṣe ìrìbọmi tó yẹ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣe fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run kọ́ mi fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀. Wo tọ́rọ̀ bá ti débi agbára, mo rọ̀ ọmọ bí ọ. Múra gidi gan. Nítorí pé ayé tá a wà yìí, ó ti di ayé agbára. Tẹ́lẹ̀ à ń sọ pé ìjọba ọ̀run di ìfẹ́ agbára wọ̀. Lọ́wọ́lọ́wọ́ gangan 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 gangan, ayé yìí gangan ó ti di ayé agbára. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí tí ìgbàgbọ́ mi ó tún lè fìdí múlẹ̀ bó ṣe fìdí múlẹ̀ lọ, láti mọ rí àánú rẹ̀ gbà àti ti Jésù Kristi ọmọ Dáfídì gbà ju ti àtẹ̀yìnwá lọ. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ sọ, Olúwa gbé wọ̀ mí lójijì. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ nínú ayé mi kò tó. Olúwa tó kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Ọlọ́run ayé àyẹ̀wò tó kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí tí èmi ó tún fi lè mọ nígbàgbọ́ tó jinlẹ̀ ju bó ṣe ní lọ. Èyí tí ìgbàgbọ́ mi ó tún lè fìdí múlẹ̀ tó tún lè gbòòrò ju bó ṣe gbòòrò lọ. Èyí tí ìgbàgbọ́ mi ó tún fi lè ní agbára ju bó ṣe lágbára nínú rẹ ju tàṣíwá lọ. Ó èyí tó jẹ́ pé àánú rẹ Ọlọ́run àti ti Jésù Kristi ọmọ Dáfídì, èmi ó tún mọ rí wọn gbà tàṣíwá lọ. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Àní mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ọlọ́run yẹn gbé wọ̀ mí lójijì. Olúwa tó kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àyà tó kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí tí èmi ó tún fi mọ rí ìyanu rẹ gbà ju bó ṣe rí lọ. Èyí tí mo fi mọ rí ojú rere gbà ju bó ṣe rí lọ. Àyè tí mo fi mọ pọ̀ ní ìgbàgbọ́ nínú rẹ ju bó ṣe pọ̀ lọ. Èyí tí ìgbàgbọ́ mo tó fìdí mi tó ní gbogbo ju bó ṣe ní gbogbo lọ. Bàbá, yà kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà. Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà. Olúwa gbé wọ̀ mí lójijì. Wọ́n agbára tó fi yà kún mi fún ẹ̀mí àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọgbọ́n, ìmọ̀, òye rẹ̀ inú ayé mi kó tó àmọ́ pọ̀ sí ju àtẹ̀yìnwá lọ. Tí èmi ó tún fi mọ rí àánú Àti ojú rere àti ti Jésù Kristi gbà ju tàtẹ̀yìnwá lọ. Ìjẹ́ pé ọ̀rọ̀ rẹ yóò túbọ̀ mọ lápá rere nínú ayé mi ju bó ti lápá rere lọ. Yóò túbọ̀ mọ ṣoṣo nínú ayé mi bó ti lọ. Ìyanu ayọ̀ yóò sì mọ jẹ́ tèmi bó ti jẹ́ tèmi. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bẹ̀, bàbá, gbé wọ̀ mí lójijì o. Ẹkọ̀ tó ọ̀yà pọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àyè àjọ tó kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára ní orúkọ Jésù Kristi. Èyí tí mo tún fi lè mọ pọ̀ sí ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí ìjà tí wọ́n lọ. Èyí tí mo fi mọ jẹ́ni títayọ sí ní ọ̀tún ní ọ̀tún nígbà gbogbo ju ti àtẹ̀wá lọ nínú ọgbọ́n, nínú ìmọ̀, nínú òye, nínú ìmísí nípa pípọ̀ sí láti mọ jẹ́ alágbára nínú ìbò sí jẹ́ alágbára lọ. Àyè láti mọ jẹ́ aṣojú sí nínú ẹja aṣojú lọ. Èyí jẹ́ pé ọ̀rọ̀ rẹ yóò tún mọ lápá rere nínú ayé mi bó ṣe lápá nínú ayọ̀. Ọ̀rọ̀ rẹ tó fi kọ́ mi tó fi mọ lójoojúmọ́, àyè yóò tún mọ lápá, yóò tún mọ kópa, yóò tún mọ ṣoṣo nínú ayé bó ṣe ṣe lọ. Yóò tún mọ ní gbogbo ní ayé bó ṣe ní gbogbo lọ. Ìjẹ́ pé àánú rẹ àti ti Jésù Kristi tí wọ́n dábìlì àyè bí ó tún mọ orí wọn gbàtà tí wọ́n lọ. Olúwa, jẹ́ pé níbi gbogbo nínú gbogbo tí wọ́n ṣe, àyè bí ó tún mọ rí àánú àti òrùka àti ojú rẹ àti ọdún àti Jésù Kristi gbàjọ àti wọn lọ. Bàbá, kọ́ mi fún ní ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún ayé rẹ, bàbá, gbé wọ̀ mí lójijì. Láti ọ̀yà, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ju àfojúsùn mi lọ àti ju bẹ́ẹ̀ mi gan sí retí lọ. Àánú rẹ Ọlọ́run àti ti Jésù Kristi ọmọ Dáfídì, Olúwa, kí tó bẹ̀rẹ̀ sí kí bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà ní gbogbo ọ̀nà nínú gbogbo tí wọ́n bá ṣe nínú ìdáwọ́ ní gbogbo. Ó àánú rẹ Ọlọ́run, àánú rẹ Jésù Kristi ọmọ Dáfídì, ọ̀yá àríkọ́ bẹ̀rẹ̀ sí fọ̀ fún mi, àríkọ́ bẹ̀rẹ̀ sí di rírí fún mi nígbà gbogbo ní ọjọ́ gbogbo ayé mi. Ọ̀yá kọ́mọ fọ̀ nínú ògo ju bó ṣe fọ̀ nínú ògo lọ, kọ́mọ fọ̀ nínú ìgbéga bó ṣe fọ̀ nínú ìgbéga lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún Ọlọ́run, ó yá gbé wọ̀ mí lójijì. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ mo béèrè fún ayé rẹ ní orúkọ Jésù, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún ẹlẹ́dàá ọ̀run àti ayé, gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù Kristi. Àánú rẹ o àti ti Jésù Kristi ọmọ Dáfídì, ó yá àdìkí túbọ̀ mọ́ rí wọn gbàtà tí wọ́n lọ báyìí. Ó yá kí bẹ̀rẹ̀ sí rí wọn gbàtà tí wọ́n lọ báyìí. Àìní gbogbo ọ̀nà nígbà gbogbo, ó yá àánú rẹ Ọlọ́run ẹlẹ́dàá, àánú rẹ Jésù Kristi ọmọ Dáfídì, ó yá àdìkí túbọ̀ rí wọn gbàtà tí wọ́n lọ nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo. Ó àdìkí túbọ̀ rí wọn gbàtà tí wọ́n lọ. Oore ayọ̀ gbogbo àkóbẹ̀ sí jìrọ̀ fún láti mọ̀ ṣe báyìí. Àní ní ọgbọ́n ní ìmọ̀ ní àkíbẹ̀ síta, àní oore ayọ̀ gbogbo àkóbẹ̀ jìrọ̀ fún báyìí ní orúkọ Jésù Kristi. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀, àní kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀ nípa ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀ àti Jésù Kristi. Oore gbogbo yá àní kó jùlọ fún mi láti mọ̀ ṣe báyìí. Ìgbéga gbogbo yá kó jùlọ fún mi láti mọ̀ ṣe báyìí. Bàbá, yá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe Jésù Kristi, àní kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára ṣe. Ó yá àní nípa àánú àti oore ọ̀fẹ́ yín àti nípa àánú rẹ̀ Ọlọ́run àti Jésù Kristi, àní kí bẹ̀ sí rí ìyanu gbàjọjọ àti wà lọ, àní kí bẹ̀ sí tàjọ àti wà lọ, àní kí bẹ̀ sí rí ìgbéyàwó àti lọ. Oore ayé gbogbo yá kó jùlọ fún láti mọ̀ ṣe báyìí ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, èmi kò lè dá nǹkan kan ṣe láìṣe rẹ̀. Ìdí ni mo ṣe ké kọ́ mi fún un lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀. Ó kọ́ mi fún un lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, wàá túbọ̀ sọ bí ti àpáta ìdìgbòlù nínú rẹ̀ ju àti wá lọ. Iná àti àrá jóru nínú rẹ̀ tàbí wá lọ. Láti mọ kọlù, láti mọ lù, láti mọ jó oru. Mọ̀ pé bó o ṣe ń ké fún agbára ní ojoojúmọ́, tó ń béèrè fún àkọ́tún agbára lójoojúmọ́, bẹ́ẹ̀ náà ni àwọn ìka ènìyàn náà, àwọn náà sì ń lépa agbára lójoojúmọ́ láti wá bó ni wọ́n ṣe já ọ bọ́. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kó dán lójú ni wípé o ò lè gba agbára Ọlọ́run ní ọ̀tun kí àwọn náà lọ gba agbára tiwọn ní ọ̀tun kí wọ́n borí rẹ̀, nítorí pé kí ni kò lè ṣe ṣe. Ìmọ́lẹ̀ ní borí òkùnkùn, òkùnkùn kì í borí ìmọ́lẹ̀. Agbára Ọlọ́run alààyè nínú ayé ènìyàn ó ju igba àmọye gba agbára àwọn òkùnkùn lọ àbí ti Sátánì lọ. So jẹ́ kí iyè rẹ kó ṣí. Wọ́n wò pé gbogbo gbàdúrà kan náà, kì í ṣàdúrà kan náà gbogbo gbà, ọ̀tun ọ̀tun ni. Ẹ ò gbọ́n ni ẹ mọ́ gbàdúrà títí títí lórí. Ó ní títí títí, kò sọ wípé dìgbà kan báyìí ti fún iye ọjọ́ báyìí táyọ̀ yóò fi kún. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, agbára àti nẹ́ẹ̀mí mọ́ rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì.
Àtọ̀ sọ mi di àpáta ìdìgbòlù, iná àti àrá jóni nínú rẹ̀, nítorí pé láì sí rẹ̀ èmi kò lè ṣe kankan. Àyè láti mọ kọlù, láti mọ lò, láti mọ jó gbogbo ti Sátánì àtàríkẹ́ àti gbogbo ìjọba òkùnkùn àti àwọn àtìlẹ́ àtọ̀nà wọn. Ìtọ́ bẹ́ẹ̀ débi wípé kí ni àní kì yóò ṣe ohunkóhun kan tí ó lè ju mi lọ́wọ́ àbí dí mi lọ́nà àbí takò mi mọ́ láti mọ ṣe rere. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Ìwọ Ọlọ́run àpáta ayérayé, iná àti àrá jóni, yá kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́. Nítorí pé èmi kò lè ṣe kankan láì ṣe agbára rẹ̀. Ó, èmi kò ní agbára àti ìjàjà kankan láì ṣe agbára rẹ̀. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́. Yá sọ mi di àpáta ìdìgbòlù, iná àti àrá jóni nínú rẹ̀. Àì láti mọ kọlù, àì láti mọ lọ̀lúlù, àì láti mọ jóru tíoru tíoru gbogbo tí ṣe Sátánì àtàrí kérékéré, gbogbo tí ṣe ìjọba ọkọ̀ àwọn ìkàwé níbi àti ilé àti ọ̀nà àti gbogbo pẹ́pẹ́ àtijọba wọn ní orúkọ Jésù. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ̀. Ọlọ́run o, àní kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Sọ mi di àpáta ìdìgbòlù nínú rẹ̀, iná àti àrá jóni nínú rẹ̀. Àì láti mọ kọlù, àì láti mọ lọ, láti mọ jóru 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 gbogbo tí ṣe Sátánì àtàrí kéré, gbogbo tí ṣe ìjọba ọkọ̀ àwọn níbẹ̀ níbi gbogbo, àì láti mọ lọ olúlu, láti mọ jóru jóru láì kò síbi kankan tó bẹ́ẹ̀ tí kì yóò lè ṣe ohunkóhun kan mọ́, àní tó tún lè dó níwájú mi lójú ọ̀nà mi láti mọ ní mi àbí yọ mi àbí dé mi lọ́nà àbí láti takò mi, àì láti mọ tí yóò gbọ́dọ̀ ẹnu ọ̀rọ̀ láti mọ ṣàṣírí ẹ̀rọ rere. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ sẹ́yìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìwọ Ọlọ́run ẹ̀rù tó ń gbé gbogbo ẹ̀rù mi, ìwọ Ọlọ́run jìnnìjìnnì tó ń gbé gbogbo tí ṣe jìnnì mi, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá nínú rẹ̀ láti máa gbé gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo mi, láti máa gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì gbogbo mi. Olúwa, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti máa sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ̀ tó bẹ́ẹ̀ àìdébi wípé gbogbo ibikíbi tí a ti kóra jọ pọ̀ níbi ní búburú nípa tèmi, mímu yó bí ọtí wáìnì wọ́n mọ mu ẹ̀jẹ̀ ara, kí wọ́n mọ mu ẹ̀jẹ̀ ara wọn. Bẹ́ẹ̀ ni jíjẹrun ni wọ́n mọ jẹ ara wọn ní àjẹrun. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní gbogbo kòtò tí wọ́n bá gbẹ́, àwọn tí kan ni wọ́n mọ jìn sínú rẹ̀ tí wọ́n sì mọ tẹsẹ̀ bọnú àwọn tí wọ́n bá dẹ sílẹ̀ fúnra wọn. Tó bẹ́ẹ̀ débi pé kí ni kì yóò tún sí ìdíwọ́ àbí ìdènà àbí ìtakò kankan fún mi mọ́ láti mọ tinú ògo bọ́nà ògo, ní ìgbéga bọ́nà ìgbéga. Orúkọ Jésù mẹ́lẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára inú ayé mi kò tó. Olúwa tó tóbi kì fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀. Ayé rẹ̀ tó tóbi kì fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọ̀yá nínú rẹ̀ tó sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá, èyí tí ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì mi. Nítorí pé ìwọ lọlọ́run ẹ̀rù, ọba ẹ̀rù tó ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnì gbogbo mi. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára tó sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ̀, bàbá, èyí tí ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi. Tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé àní gbogbo ibikíbi yóò kọ́ òun, èyí tí wọ́n ti lè mọ́ kó àwọn jọ pọ̀ níbi ní búburú nípa ẹ̀mí sẹ́. Ó àmúyó bí ọtí wáìnì dúró, àìkú wọn mọ ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó, àjẹrun pátápátá, àní kí wọ́n mọ jẹrẹ ara wọn ní àjẹrun láì kò síbi kankan. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní gbogbo kòtò tí wọ́n lè mọ́ gbé tó, àní kí àwọn tí wọ́n gbẹ́ kòtò yẹn káwọn kí wọ́n mọ jìn sínú kòtò yẹn, àwọn tí wọ́n ti káwọn kí wọ́n mọ ti sẹ́ra wọn bọ̀, nítorí pé ẹnu wọ Ọlọ́run ló ti fìdí rẹ̀ múlẹ̀. Àní wọ́n tó kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára ìjọ àti wọn ọ̀yà nínú rẹ̀ tó sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ̀ pátápátá. Ọlọ́run wo tó ti ra mi padà ní iye kan tí kì í bàjẹ́, kì í ti tí kì í kò dábìlà, tí kò dábàá wọn, tí kò lẹ́gbẹ́. Ó ti ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Olúwa, àní kí ohunkóhun kan, àní kọ́ mọ́ lè ṣí, àní láti mọ ṣe ìdíwọ́ àbí ìdènà àbí àtakò fún mi mọ́, àní láti mọ ṣe rere, àní láti mọ tayọ, láti mọ rógùn, láti mọ gbèrè inú rere. Bàbá, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ nínú àánú àti oore-ọ̀fẹ́ rẹ̀. Àní bàbá, ayẹkùn fún ẹ̀mí àti agbára rẹ̀ ṣe ẹ̀yà tó sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì rẹ̀, èyí tí ń tayọ, tí ń lékè sá ní gbogbo ìgbà, ní gbogbo ọ̀nà. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀ tí ọ̀lẹ́gbẹ́ tó nílò, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ògo mi, ìpín mi, ire mi, àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, tẹ́ mọ́ ògo àwọn ìran ìṣáájú sẹ́ tí wọ́n ti lọ, tó yẹ kí wọ́n lò tí wọ́n lò tí wọ́n ti kú, tí wọ́n fi kú ni. Bàbá, kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi, kó sì mọ̀ di lílò fún mi nínú ayọ̀ àtàlàáfíà, ìfọkànbalẹ̀ àti ẹ̀mí gígùn láì mú ìnira kankan dání. Nítorí pé kí ni nǹkan mi ni. Ọ̀rọ̀ rẹ ní pé ìwọ dá mi togotogo. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ara àwọn ògo tí ìwọ dá fún mi ni, tí ìwọ dá mọ́ mi ni. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìfẹ́ rẹ tí ọ̀lẹ́gbẹ́ tí odò tí wọ́n ni ó àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ bàbá gbé wọ̀ mí lójijì. Ayérayé ò nítorí ògo tí wọ́n ti dá mọ́ mi ni, àní torí ọ̀rọ̀ tí wọ́n gbéga tí wọ́n sọ ju wípé àní tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ ni. Rántí o, àní mo ń tẹnumọ́ ní orúkọ Jésù, yàtọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Jésù yà kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ó yá gbogbo tí ń ṣe ògo mi, ìpín mi, ire mi, àyẹ̀wò mi, ṣẹ̀dá mi sẹ́. Àní tẹ́ mọ́ ògo àwọn ránṣáájú ní tọ́yẹ kí wọ́n tí wọ́n fi kó ni bàbá gbogbo ẹ̀kọ́ bẹ̀ sí ní wíwà fún mi sẹ́. Ìtọ́ pé tí èmi ní ṣe àní èmi nítorí tí àní sì wọ́n àwọn ògo tí wọ́n dá mọ́ mi ni, àwọn ògo tí wọ́n torí ẹ̀ yọ̀dá fún mi, tí wọ́n tó ẹ̀ dá mi, tí wọ́n dá mi fún ni. Ìtọ́ pé wọ́n sá sọ pé wọ́n dá mi tògótògó. Ọlọ́run ayérayé yìí mo á ké o agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ dà. Àní láti gba gbogbo àwọn ògo yẹn padà níbikíbi ó kọ́ lọ́wọ́ ní gbogbo àní ní orúkọ Jésù yà gbé wọ̀ mí sẹ́. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún àní gbogbo àwọn ògo mi wọ̀nyí, ọ̀yà kọ́ bẹ̀ sí gbígbà fún pátá. Àní gbogbo ògo mi, ilẹ̀ mi, ìpín mi, ire mi, àyẹ̀mọ́ mi, ṣẹ̀dá mi, àní tẹ́ mọ́ ògo àwọn ìran ìṣáájú ẹ̀kún olùtí wọn lóòótọ́ fún mi, àní gbogbo ẹ̀kọ́ bẹ̀ sí gbà fún mi, àní kó sì mọ̀ dílò fún nípa agbára àti àṣẹ rẹ nínú ayọ̀, àlàáfíà, ìfọkànbalẹ̀, ìtùnú, àdúrà ní orúkọ Jésù Kristi. Àní kọ́ bẹ̀ sí dílò fún mi nínú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn láì nínú ìnira kankan. Olúwa, àní kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, agbára àti òkè wa bàbá gbé wọ̀ mí lójijì. Èyí náà mímí àti òkè wa gbé wọ̀ mí lójijì. Agbára àti òkè wa gbé wọ̀ mí lójijì. Èyí náà mímí àti agbára àti òkè wa gbé wọ̀ mí lójijì. Bàbá ṣàánú fún mi. Ya bójú rẹ àti òkè bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Ya kún fún ẹ̀mí àti agbára rẹ, àní kì í ṣe fún mi, kì í ṣe fún mi, kì í ṣe fún wa ṣe lógo rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìkórè ayọ̀ Ọlọ́run ni mo fẹ́ mọ́ kó. Kò sì ṣeé ṣe láìsí agbára rẹ̀. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní gbogbo ọ̀nà, nígbà gbogbo gbogbo, kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ ní àní tó dá ìṣẹ́kúrẹ́ ní àkùn dá sílẹ̀ tó bẹ̀ jáì kò ní sí láti gbà. Ìkórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti ẹwà, títóbi àti ìyanu rẹ̀, ẹ̀bùn rere, ẹ̀bùn pípé láti òkè wá. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára ni mo béèrè fún, bàbá gbé wọ̀ mí. Ayérayé, àkọ́tún agbára àti ní ẹ̀mọ́ rẹ̀ mo fi gbé wọ̀ mí lójijì. Ẹlẹ́dàá, nítorí àánú àti ṣe òfẹ́ rẹ̀ tó wá sí bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Nítorí wípé kìíní ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ànító, àníṣẹ́kù, àníàkùnrin tó bẹ̀ jẹ́ ìkùnrin sílẹ̀ jùlọ. Ìkórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti ìwà àti ìbùkún, ẹ̀bùn rere látòkè láti oríṣi mẹ́wàá. Ìkórè ayọ̀ tó kún fún iṣẹ́ àrà rere, àní ẹ̀rí rere tó ga tó lógo jùlọ ni. Láyé mo fẹ́ mọ kó láti wá ní àní tó lẹ́sùn náà ní ọkùnrin sẹ́, bàbá àní kò lè ṣe é ṣe fún láìṣe bàbá ní mo ṣe kí Olúwa kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àná yà kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ sẹ́. Bàbá kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ wọn ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ọ̀nà kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ wọn ní orúkọ Jésù Kristi. Àní ní àní tó lẹ́sùn náà ní ọkùnrin sẹ́ tó bẹ̀ tí àìkò ní sí láti gbà débi wípé àní àmọye gbà àwọn ènìyàn náà gbà wọn yẹn, àní wọ́n mọ̀ jàǹfààní rẹ̀. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ wọ́n fi gbé wọ̀ mí lódìdí. Àní rántí ọ̀rọ̀ rẹ̀ sí, àní pé wọ́n dàbí togotogo ni ìwọ kò dáyà mọ́ mi. Àní olú àti ẹ̀kọ́ nípasẹ̀ pé eré àti ẹ̀yọ́ ọmọ ẹ̀jẹ̀ mi èmi yóò ṣàlàyé àní tó ṣe kọ́ àní ọkùnrin sẹ́yìn ìwọ ti dá ìlú ọgbọ̀n mi yóò kún àkùnrin sílẹ̀ sẹ́. Bàbá ya kún fún ẹ̀mí mímọ́ àti àní kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ńlá kí n bẹ̀rẹ̀ sí ní kó ní orúkọ Jésù, àní kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ kí n bẹ̀rẹ̀ sí ní kó. Bàbá kún fún ẹ̀mí àtàgbà, àní kóòrè àti ọ̀pọ̀lọpọ̀ bùkún, ògo, ọlá àti àtàgbára rẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní kó bá ní gbogbo ọ̀nà láì sinmi àtẹ́sẹ̀ láì tó ẹsẹ̀ ní tó bẹ̀ tí àìkò sí láti gbà èyí tí àmọye gba àwọn ènìyàn náà gbà mí àní ó sì mọ ìjàǹfààní rẹ̀. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú o, Jésù Kristi ìwọ ọmọ Dáfídì, ẹ ṣàánú fún mi. Ọwọ́ ọ̀tún wa agbára yín dà, ẹ gbé lé mi lórí, ẹ ṣàánú fún mi, ẹ súre sínú ayé mi, ẹ súre sínú ayé mi. Wọ́n tó bá wọn pò ti yó, ó ti tó tán, ò ní ìdádúrà yẹn, ṣùgbọ́n mọ̀ gbà fèmí Sunday Ọládélé, mọ̀ gbà lórúkọ ti tèmi, mọ̀ gbà lórúkọ Sunday Ọládélé, mọ̀ wulẹ̀ gbà. Ẹ súre sínú ayé mi, àyà ayé mi kọ́ bọ̀ fọ́ kọ́ bọ̀ tó bọ̀ mọ̀ fọ́ nínú ògo ju bó ṣe fọ́ lọ. Ẹ̀rí ayọ̀ mi ọ̀yà àní kó tó bọ̀ gbilẹ̀, kó tó bọ̀ gbòòrò, kó tó bọ̀ tayọ ju bó ṣe tayọ lọ. Oore ayọ̀ tí ò lẹ́gbẹ́ tí ò ní ó ti wọ̀n, èyí tí ojú òrí tí ọ̀gbọ́n rí tẹnu òròrí, ọ̀yà àní kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nínú ayé mi, àní kí bẹ̀rẹ̀ sí ní gbé wọn ṣe. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú o, Jésù Kristi ọmọ Dáfídì, ọ̀yà àní ẹ ṣàánú fún mi.
Ní orúkọ Jésù, mo ní ẹ ṣàánú fún mi. Ní orúkọ Jésù, ẹ ṣàánú fún mi. Ó àìní ìṣẹ́ yín lọ́kàn, ní orúkọ Jésù Kristi, ẹ ṣàánú fún mi. Ọwọ́ ọ̀tún wa agbára yín mo béèrè fún, ẹ gbé lé mi lórí. Ọwọ́ ọ̀tún wa agbára yín mo béèrè fún, ẹ gbé lé mi lórí. Ẹ súre sínú ayé mi. Àní ẹ gbé ọwọ́ ọ̀tún wa agbára yín lé mi, àní ẹ súre sínú ayé mi. Ó àní ìrí ohun rere ayọ̀ tó lógo tó ga tó tóbi jùlọ. Ọ̀yá, àní kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nínú ayé mi. Ayé mi, àní kó bẹ̀rẹ̀ sí fọ̀hún ògo ju bó ṣe fọ̀hún ológo lọ. Àní iṣẹ́ mi, ilé mi, ọ̀nà mi gbogbo, àní bó ṣiṣẹ́ mi, ẹ kó bẹ̀rẹ̀ sí fọ̀hún ògo ju bó ṣe fọ̀hún ògo lọ. Ìbùkún àti òkè wá láti tóbi àkótúbọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi lọ. Bàbá Ọlọ́run àánú o, Jésù Kristi ọmọ Dáfídì, àìrí ìṣẹ̀lẹ̀ lọ́kàn, ọ̀yá ẹ ṣàánú mi. Ní orúkọ Jésù Kristi, ẹ ṣàánú mi. Ọwọ́ ọ̀tún wa agbára yín mo béèrè fún, ọ̀yá ẹ gbé lé mi lórí, ẹ súre sínú ayé mi. Ọwọ́ ọ̀tún wa agbára yín mo béèrè fún, ẹ gbé lé mi lórí, àyẹ súre sínú ayé mi. Ayé mi, ọ̀yá kó gba yí padà rere. Èyí tí ayé mi kó gba yí padà rere. Gbogbo tí ṣọwọ́ ẹ̀gàn ayé mi, ọ̀yá àní kó wòra pátápátá, àní kó jí padà kó di ohun ògo kó wá fún mi báyìí. Ohun rere àyè kó bẹ̀rẹ̀ sí di rere fún mi, kó bẹ̀rẹ̀ sí ṣe fún mi sẹ́. Àánú rẹ̀ ayọ̀, ìrírí ayọ̀ mi, ògo mi tọ́ka, kó bẹ̀rẹ̀ sí gbilẹ̀, kó bẹ̀rẹ̀ sí gbó, kó bẹ̀rẹ̀ sí ayọ̀, kó bẹ̀rẹ̀ sí gbogbo ayé pátápátá. Ní orúkọ Jésù, ẹ gbọ́wọ́ ọ̀tún agbára lé mi lórí, ẹ súre sínú ayé mi. Ẹ gbọ́wọ́ ọ̀tún agbára lé mi, ẹ súre sínú ayé mi sẹ́. Àní ẹ gbọ́wọ́ ọ̀tún agbára lé mi, ẹ súre sínú ayé mi lórúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Jésù Kristi ọmọ Dáfídì, ẹ ṣàánú fún mi. Ní ìṣẹ́ra yín lọ́kàn, ẹ ṣàánú fún mi. Ọwọ́ ọ̀tún rẹ dà? Ọwọ́ ọ̀tún mi rè, ẹ di ọwọ́ ọ̀tún mi mú pẹ̀lú ọwọ́ ọ̀tún yín. Ẹ bẹ̀rẹ̀ sí mú mi tayọ. Ẹ bẹ̀rẹ̀ sí gbé mi ga. Ẹ bẹ̀rẹ̀ sí mú mi fò sọ̀rọ̀ pàṣẹ nínú ògo pátápátá. Àníṣe, ẹ mú mi kúrò nísàlẹ̀, ẹ mú mi wọnú ògo lọ pátápátá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú o, Jésù Kristi ọmọ Dáfídì, àyè ní ìṣẹ́ra yín lọ́kàn, ọ̀yá ẹ ṣàánú fún mi. Ní ìṣẹ́ra lọ́kàn ní orúkọ Jésù, ọ̀yá ẹ ṣàánú fún mi. Ní ìṣẹ́ra lọ́kàn ní orúkọ Jésù, ẹ ṣàánú fún mi. Mo ní ní ìṣẹ́ra lọ́kàn ní orúkọ Jésù, ẹ ṣàánú fún mi o. Ọwọ́ ọ̀tún wa agbára yín ni mo béèrè fún. Ọ̀yá fi jẹ́ ọwọ́ ọ̀tún mi mú, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí gbé mi ga, ẹ bẹ̀rẹ̀ sí mú mi tayọ, ẹ bẹ̀rẹ̀ sí mú mi sọ lógo, ẹ bẹ̀rẹ̀ sí mú mi fọ̀ lógo, àti èmi àti ilé àti gbogbo ṣe tèmi wọ́n ta, àní ẹ bẹ̀rẹ̀ sí mú mi fọ̀ nínú ògo. Ó àní ẹ mú mi kúrò ní ìsàlẹ̀ pátápátá o, ní orúkọ Jésù, ẹ mú mi fọ̀ nínú ògo. Ọlọ́run àánú o, Jésù Kristi, àní ọmọ Dáfídì, àní ìṣẹ́ lọ́kàn, ẹ ṣàánú fún mi. Ẹ fi ọwọ́ ọ̀tún wa agbára, ẹ fi dì mí mú. Ẹ bẹ̀rẹ̀ sí mú mi fọ̀ nínú ògo sẹ́, ẹ bẹ̀rẹ̀ sí mú mi pàṣẹ nínú ògo, ẹ bẹ̀rẹ̀ sí mú mi yẹn fọlá nínú ògo, ẹ bẹ̀rẹ̀ sí mú mi fọ̀ nínú ògo, àní ẹ bẹ̀rẹ̀ mi ṣe gbogbo nínú ògo, ohun rere gbogbo ayé ẹ bẹ̀rẹ̀ sí fi rọ̀ mí lọ́rùn. Àní ìlérí àti gbogbo tí májẹ̀mú ayọ̀ yẹn, ẹ bẹ̀rẹ̀ sí mú àti mi ṣe ní ayé mi. Ìgbéga kó bẹ̀rẹ̀ sí jẹ́ mi. Àní láti Síónì wá, ire gbogbo yà kó bẹ̀rẹ̀ sí wọ́n tọ̀ mí wá sẹ́. Ìrànlọ́wọ́ àti Síónì wá, àní láti Síónì, ire gbogbo láti Síónì láti bí mímọ́ wá, àyà kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi sẹ́, àyà kó bẹ̀rẹ̀ tó mi lọ́wọ́. Ire gbogbo àtìlẹ́yìn láti Síónì, àyà kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi sẹ́. Ìgbéga ayọ̀ gbogbo kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Ohun rere kó tó wà ní akọ́mọ̀ṣe ní afún mi láti ṣe mọ́. Ní orúkọ Jésù Kristi, àní ọwọ́ ọ̀tún agbára yín ní ẹ̀ mo béèrè fún o. Àní ní ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìfẹ́ tí ó lè gbé tó ní ẹ fi dì mí, ẹ fi jọ̀wọ́ ọ̀tún mi, ẹ gbé mi lórí sókè, ẹ bẹ̀rẹ̀ sí gbé mi ga, àní kí bẹ̀rẹ̀ sí pàṣẹ nínú ògo, àní kí bẹ̀rẹ̀ sí ògo, kí bẹ̀rẹ̀ sí yẹn fa nínú ògo, àṣẹ ògo kó bẹ̀rẹ̀ sí tèmi. Ohun rere gbogbo tẹ́ ẹ̀kọ́ mi gbẹ̀rẹ̀ fún, ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́. Àní ìdí ọ̀rọ̀ yín tẹ̀sí sọ ẹ fi dì rẹ̀ múlẹ̀ ní ayé mi. Ní orúkọ Jésù, ẹ ṣàánú fún mi, Ọlọ́run Bàbá. Àánú ni mo béèrè fún, ní orúkọ Jésù, ẹ ṣàánú fún mi. Ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí dálábàá mo pa láṣẹ ni. Ìtorí pé èmi ti rí àánú Ọlọ́run gbà. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ti ṣàánú fún mi. Jésù Kristi ọmọ Dáfídì pẹ̀lú ti ṣàánú fún mi. Èmi ti bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ìdálẹ́bi pátápátá. Gbogbo tí ń ṣe ògo mi, ilẹ̀ mi, ìṣerere mi, àyànmọ́ mi. Tí mọ́ tàwọn ẹni ìṣáájú ni, ìtọ́ yẹ kí wọ́n lò tí wọ́n lò tí wọ́n fi kú ni. Mo pàṣẹ fún yín ni o. Ẹ gbọ́, èmi ò ní nǹkan tí mo ní yín ni mò ń sọ̀rọ̀ tí mò ń pa láṣẹ. Ẹ kúrò níbi tí ẹ wà, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Láì mú ìnira kankan dání, nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà àti ẹ̀mí gígùn. Ẹ kúrò níbi tí ẹ wà, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Ohunkóhun tó bá dúró lójú ọ̀nà pé òun fẹ́ ṣe ìdíwọ́ àti ìdènà fún yín, ẹ tẹ̀ wọ́n pa, ẹ tẹ̀ wọ́n rí. Ibi tí wọ́n fi ń sí gangan, ẹ wó bẹ́ẹ̀ lọ lúlú pátápátá, ìtorí wípé kí ni, agbára kúrò lọ́wọ́ wọn nípa ikú àti ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi àti ìrúbọ Jésù Kristi.
Èyí kò ṣètò àti ìrúbọ kankan mìíràn mọ́. Ẹ kó ní tẹ́wà, ẹ padà sínú ayé mi. Gbogbo tí ń ṣe ògo mi, ire mi, àyẹ̀mọ́ mi, àṣeyọrí mi, iṣẹ́ mi, ìgbéga mi, ìṣelógo mi, tẹ mọ́ ògo àwọn ìran ìṣáájú yẹ kí wọ́n lò tí wọ́n rí lò tí wọ́n fi kú ni. Mo pa ní àṣẹ mi dábàá, ẹ padà sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ẹ kó níbi tí ẹ wà. Ọ̀yá, gbogbo tí ń ṣiṣẹ́ wọ Ọlọ́run gbogbo tó ń lọ pátá, ẹ bẹ̀rẹ̀ sí kórè wá fún mi, ẹ bẹ̀rẹ̀ sí fún orí ayé wá mi rí, ìtorí wípé kí ni àṣẹ ni kì í ṣàbà. Ibikíbi tẹ́ ẹ̀ tọ́ mi wá, ẹ kọjá lọ sí ẹ̀kẹ́ lọ́wọ́ gbà fún mi tẹ̀lé tẹ̀lé pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni o, èyí kì í ṣàbà. Àṣẹ ni o, àní kì í ṣe ẹ̀bẹ̀. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù Kristi. Èyí tó pé Ọlọ́run àánú, èyí tó kún fún àánú lọ́pọ̀lọpọ̀, àní ó ti ṣàánú fún mi. Àní Jésù Kristi, àní ọmọ Dáfídì, ó ti ṣàánú fún mi. Àní mo ti rí àánú gbà lọ́dọ̀ Ọlọ́run àlàyé, mo ti rí àánú gbà lọ́dọ̀ Jésù Kristi ọmọ Dáfídì. Ayé mi ti kún fún àánú. Ó àní mi ò ṣí lẹ́yìn tá a tún lè dálẹ̀ bí mọ́. Ìjọba àti sáà tìrà mi padà ní iye kan tí ń ṣe ẹ̀jẹ̀ iyebíye tí kò lábúlé àti kò lábàá wọn ti ṣe ẹ̀jẹ̀ Jésù àti ìrúbọ tí ó ju gbogbo ìrúbọ tí ó sì tún àti ẹ̀jẹ̀ ìtajẹ̀ sílẹ̀, ìràpadà ìrúbọ mìíràn mọ́. Mo pa ní àṣẹ, èmi ò ní nǹkan tó nìkan ni mo pa ní àṣẹ. Ògo mi ìwọ́dà, iṣẹ́ rẹ̀ mi gbogbo ìwọ́dà, iṣẹ́ mi ìwọ́dà, àyẹ̀mọ́ mi, àṣìdá mi ìwọ́dà, àyíntẹ́ mọ́ ògo àwọn ìran ìṣáájú tó yẹ kó lò tí wọ́n lò tí wọ́n fi kò ní ìbólẹ̀ wà. Àyín gbogbo orúkọ Jésù, mo pa ní àṣẹ, ẹ̀kọ́ òdìbò, ẹ̀ padà sọ ẹ̀bẹ̀ ìsìnjú fún báyìí. Nítorí pé kí ni àní ẹ̀ àti tú yìí sílẹ̀ nípa oore ọ̀fẹ́ àtànú àti ẹ̀jẹ̀ Jésù Kristi. Àyín kúrò ní gbogbo tá a gbé pamọ́ sí ni. Mo pa àṣẹ o ní orúkọ Jésù, ẹ kúrò níbi tí ẹ padà sọ ẹ̀bẹ̀ ìsìnjú fún mi. Àní ẹ̀bí oní nǹkan tó ní nǹkan sọ́jọ́ lájẹ́, àní ni mo pa ní àṣẹ tí mo bá yín sọ̀rọ̀, ibi tí a fi pamọ́ sí ni, àní ibi tí ẹ wà yẹn, ẹ wó bẹ́ẹ̀ wò wó, ẹ lọ lúlú lórúkọ Jésù Kristi. Ya àyẹ kúrò níbẹ̀, àyẹ padà sọ ẹ̀bẹ̀ ìsìnjú fún mi nínú ayọ̀, àlàáfíà, ìfọkànbalẹ̀, ìtura àti ẹ̀mí gígùn pẹ̀lú ìtura ní pọ̀pọ̀lọpọ̀ àánú àti ìrọ̀fẹ́ àti Jésù Kristi. Àní ẹ̀bẹ̀ ìsìnjú fún báyìí. Àní ẹ kúrò níbi tí ẹ padà sọ ẹ̀bẹ̀ ìsìnjú fún mi sẹ́. Ìjẹ́ ohun kan á wà bí abẹ́nìkan wà bí abágbá kan wà bí torí tó pọ́n fẹ́ jẹ́ ìdíwọ́ àbí ìdìnà fún yín sẹ́. Ya àní ẹ kọlù wọn, ẹ lọ lúlú, ẹ tẹ̀ wọ́n pa ní àtẹ̀lọ́ lúlú, àìláìsí àánú kankan. Ya àní ẹ kúrò ní ayé, ẹ kó padà, ẹ kúrò níbi tẹ wà, ẹ padà sọ ẹyẹ mi, ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún mi sẹ́ ní orúkọ Jésù sẹ́. Àní tẹ mọ́ ògùn àwọn ọ̀rẹ́ ìṣàjọ ẹkún wọ́n lò tí wọ́n lè tọ́ fi kó ẹ kó, àní ẹ kúrò níbi tẹ wà, ẹ padà sọ ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún mi ní orúkọ Jésù Kristi. Ìtọ́ pé nǹkan mi ní àríkìsẹ́ lẹ́yìn ara àwọn ogún mi ní, ara àwọn ògo mi ní, àwọn ìpè mi ní. Mo pa ní àṣẹ mi ọ̀dà lábàá mi oníkan tó nìkan ni. Àní ẹ kúrò níbi tẹ wà, ẹ padà sọ ẹ mi ní orúkọ Jésù jùlọ fún mi. Àní ẹ kúrò, ẹ padà sọ ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún mi ní orúkọ Jésù Kristi. Ẹ wá gbọ́ ohun gbogbo tọ́nà dá pátá, gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alẹ́, ẹ kọjá lọ sí gbogbo tí àní ẹ̀tọ́ mi wá, ẹ lọ́mọ gbà fún mi tèlètèlè, ẹ lọ́mọ gbà fún mi tèlètèlè, ẹ lọ́mọ gbà fún mi tèlètèlè, ẹ lọ́mọ gbà fún mi tèlètèlè ní orúkọ Jésù Kristi. Àní ẹ lọ́mọ gbà fún mi tèlètèlè. Mo pa ní àṣẹ mi, ẹ lọ́mọ gbà fún mi tèlètèlè tí gbogbo agbára ni àní tọ́lọ́run fi jọ́lọ́run ni. Àní mo pa ní àṣẹ láti inú májẹ̀mú àtàgbọ́n Ọlọ́run àlàyé àti láti fi agbára fún mi, àní láti mọ pàṣẹ fún gbogbo tí ń ṣe wọ́n ní orúkọ Jésù. Yá, ẹ lọ́mọ gbà gbogbo iṣẹ́ tó mi wá fún mi tèlètèlè ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi sẹ́ẹ̀. Kì í ṣẹ̀bẹ̀, àṣẹ ni. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi, nítorí wípé kí ni ojúṣe yìí ni a ti fìdí rẹ̀ múlẹ̀ nípa títì mi. Ẹni tí ò yí padà kò sí, mò ń tẹ̀ mọ́ yín létí lójoojúmọ́. Ìrànlọ́wọ́ Ọlọ́run láti ibi mímọ́ wá ní ti tèmi. Àtìlẹ́yìn Ọlọ́run láti Síónì wá ní ti tèmi. Ló jẹ́ ká fìdí ẹ̀, ló jẹ́ ká kọ́ wípé kí ni èmi ó gbójú mi sórí òkè wọn, níbo ni ìrànlọ́wọ́ mi ó tó, ìrànlọ́wọ́ mi ó tó lọ́wọ́ wá? Ẹni tó dá ọ̀run àti ayé, òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ mi kí ó yẹ̀. Ǹjẹ́ lè jẹ́ ká kọ́ nípa ti tèmi wípé kí ni ó dá òróró sí mi ní orí, ago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Nítòótọ́ ire àti àánú yóò mọ tọ̀ mí lẹ́yìn. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Ó yá, ànító àníṣẹ́kù àní ọkùnrin tó kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Ìrànlọ́wọ́ láti mọ ta láti mọ ya kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Oríire gbogbo kọ́ bẹ̀rẹ̀ sí já sọ̀rọ̀ fún láti mọ ṣe. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, mo pa ní àṣẹ ní omi ọ̀dàlábà. Àìnílẹ̀ kì í sọ̀rọ̀ ẹ̀bẹ̀. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, nítorí pé ojúṣe yìí ní orúkọ ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́. Àní ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi. Àní àti kọ́ àti fìdí rẹ̀ múlẹ̀, ẹni tí ó yí padà bẹ́ẹ̀ tí ó bàjẹ́ kó ṣe kí ni òun náà ta kọ́ nípa tèmi. Ìrànlọ́wọ́ Ọlọ́run láti ibi mímọ́ wá, òun ni tèmi nígbàgbọ́ ní ọjọ́ gbogbo ní gbogbo ọ̀nà. Àtìlẹ́yìn Ọlọ́run láti Síónì wá ní tèmi nígbàgbọ́ ní ọjọ́ gbogbo ní gbogbo ọ̀nà. Èyí tó ti fìdí rẹ̀ múlẹ̀ dájúdájú fún mi wípé kò sí wàhálà àti ìdààmú àti ìfòòró kankan fún mi láti lè mọ gbòòrò rere, láti mọ ta, láti mọ ṣe rere, àti láti mọ gbìnlẹ̀, láti mọ rógòrò, láti mọ ní àyẹ̀wò ẹ̀dá ìtògo.
Ìdí mo ṣe parí àṣẹ ní orúkọ Jésù, gbogbo ẹ̀yin áńgẹ́lì ayọ̀, àní gbogbo áńgẹ́lì ìròyìn ayọ̀ mi, ọ̀yá ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ ti àmì fún mi sẹ́, àní ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ ti àmì fún mi, kí ẹ̀rí rere ayọ̀ mi kọ́ mi, nítorí pé àṣà ti fìdí rẹ̀ mú nítorí èyí láti fìdí rẹ̀ múlẹ̀ fún mi ní àsìkò nípa tèmi wípé kí ni ire àti ayọ̀ mọ̀tò mi lẹ́nu gbogbo tó gbọ́ ó ti dà oró lómi ní aago mi sì kún àkùn wọn sílẹ̀. Àní orúkọ Jésù Kristi, mo parí àṣẹ, gbogbo ẹ̀yin áńgẹ́lì ìròyìn sàbẹ̀, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ ti àmì fún mi, àní ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ ti àmì fún mi, àní ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ ti àmì fún mi ní orúkọ Jésù, mo ní ẹ padà àṣẹ ni mi dábàá, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ ti àmì, ó yá ẹ̀rí ayọ̀ mi, ògo mi tó ga tó tóbi jọ ètí mi gbogbo ẹ̀yà kọ́bẹ̀rẹ̀ àsìkò wọlé akọ̀bẹ̀rẹ̀ sífà láti àkókò lọ, àní kọ́bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ, àní kọ́bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ, ìgbéga ayọ̀ kọ́bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ, ó àní gbà ọ̀tun rere ayọ̀ tí ọ̀dẹ́gbẹ́ tó yà kọ́bẹ̀rẹ̀ nínú àmì láti àkókò yìí lọ ní orúkọ Jésù Kristi. Ìtẹ̀síwájú rẹ̀ tó lógo tó gbẹ tó lójú tó lójú wọn tó lẹ́gbẹ́ tó lójú wọn ẹ̀yà kọ́bẹ̀rẹ̀ nínú àmì láti àkókò yìí lọ, ẹ̀yà àríkìbẹ̀ sí sọ̀rọ̀ gbogbo ìṣẹ̀fẹ̀ inú ògo àní ẹ̀yà ń gẹ̀yọ̀ ẹ̀bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ̀ sí àmì fún mi sẹ́ ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ Ọlọ́run àìní tòótọ́ gẹ́gẹ́ bí o ti wà ní àkọsílẹ̀, ẹ̀yà àríkìbẹ̀ sí nínú wọn gbà, àtìlẹ́yìn Ọlọ́run láti sọ̀rọ̀ àríkìbẹ̀ sí nínú wọn gbà ní tòótọ́ gẹ́gẹ́ bí o ti wà ní àkọsílẹ̀ nípa tèmi ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni ìgbéga ayọ̀ ànítọ́ àìsí kan ní akọ́wọ́lẹ̀ sílẹ̀ àìkọ́ bẹ́ẹ̀ sì tẹ̀mí lọ́wọ́ gẹ́gẹ́ bí o ṣe àfihàn ní mo lọ́bẹ̀rẹ̀ ní àkọsílẹ̀ ní tòótọ́ nípa ti tèmi sẹ́. Àwọn ògo mi kọ́ bẹ́ẹ̀ sì kọ́ àkọsílẹ̀ ní tòótọ́ gẹ́gẹ́ bí o ṣe wà ní àkọsílẹ̀ nípa tèmi ní orúkọ Jésù Kristi. Àní bẹ́ẹ̀ ni ire gbogbo àyẹ̀wò kọ́ bẹ́ẹ̀ sì jẹ́ tèmi lọ́yìn lọ́pọ̀lọpọ̀ ní àtúnyẹ gẹ́gẹ́ bá ti kọ́ nípa tèmi, àní kò tó gbọ́dọ̀ jẹ́ tèmi láì àti lálẹ́ gẹ́gẹ́ bá ti kọ́ sílẹ̀ nípa tèmi ní orúkọ ti Jésù Kristi. Gbogbo ẹ̀yà ń gẹ̀rọ ní sẹ́mu ní ìròyìn àní ẹ̀bẹ̀ kan bẹ̀ jíṣẹ́ àmì fún mi, ẹ̀bẹ̀ kan bẹ̀ jíṣẹ́ àmì fún mi ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀rọ̀ àwàdà kọ́, ọ̀rọ̀ ayé sọ́ọ̀tì kọ́ pẹ̀lú. Èmi ò bá yín ṣeré. Mo mú ní ọ̀kúnkúndùn ni, mo pa ní àṣẹ ni. Ẹ lọ ṣòfò dànù, ẹ lọ kú dànù. Ẹni tẹ́ ń ṣe kọ̀ọ̀kan mi sẹ́, ẹ lọ ṣòfò dànù, ẹ lọ kú dànù, àti ẹ̀yin àti ilé àti ọ̀nà àti agbára àti ìjọba àti ìgbìmọ̀ yín àti gbogbo àwọn aláfọwọ́sowọ́pọ̀ yín, ẹ lọ kú dànù, ẹ lọ ṣòfò dànù. Ẹ̀yin tẹ́ sọ pé ẹ kò ní jáwọ́, ẹ̀yin tẹ́ pera ní ègún èpè àti májẹ̀mú ràn, ẹ̀yin tẹ́ pera ní ogun ẹ̀jẹ̀, ègún ẹ̀jẹ̀, èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe tẹ́ ní ẹ kò ṣe tá àti dẹ̀yìn àti jáwọ́ lọ́rọ̀ mi àti ohunkóhun tí ń ṣe tèmi. Mo pa àṣẹ ni, èmi ò dá lábàá. Ọ̀rọ̀ àwàdà kọ́, ẹ lọ ṣòfò dànù, ẹ lọ kú dànù, ẹ lọ run dànù. Ètò kátà ti fìdí rẹ̀ mú pé oṣù àtàjọ gbọdọ̀ wà láàyè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èmi ò ṣàwàdà, èmi ò kì í sì ṣàyè sọ̀rọ̀, ṣùgbọ́n àṣẹ ni mò ń pa, ànítorí wípé kìíní àti fìdí rẹ̀ pé oṣù àti àjọ gbọ́dọ̀ wà láàyè. Èmi gángan tún fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi wípé ẹnikẹ́ni gbọ́dọ̀ yọ mi lẹ́nu pé nítorí pé kìíní èmi rú àpá Kristi káàkiri lára mi. Ọlọ́run sá ti dá mi láre, ó sì ti rà mí padà ní iye kan kó nínú gbèkùn àní bọ́ sínú òmìnira ní iye kan tí kìí jí báyìí, tí kìí sá, tí kìí tí èyí tí kò nábìlà, tí kò nábà wọn ti ṣẹ̀jẹ̀ Jésù Kristi. Ọ̀yá gbogbo ẹnikẹ́ni yòówù kò wù kẹ́ jẹ́ kọ̀ọ̀kan mi ìfẹ́ mọ bó lẹ̀ ṣe jà, bó lẹ̀ ṣe súnmọ́, bó lẹ̀ ṣe jìnnà sí mi tó ibi tẹ́ wà kọ̀ọ̀kan mi. Ọ̀yá àìní orúkọ Jésù, ẹ̀yẹ bẹ̀rẹ̀ sí ní kó dànù. Àṣẹ lélẹ́yìí kì í sábà, àní ẹ̀bẹ̀rẹ̀ sí ní ṣòfò dànù, àti ẹ̀yin àti ilé àti ọ̀nà yẹn àti gbogbo ṣíṣe ẹ̀bẹ̀rẹ̀ sí ṣòfò dànù. Ẹnikẹ́ni yòówù kò wù kẹ́ jẹ́ tẹ́ sọ wípé ẹ kò ní gbọ́, ẹ kò ní gbà, ẹ kò ní jáwọ́, ẹ̀kọ́ ìròyìn dẹ́yìn yẹn ọ̀rọ̀ ayé mi àti ohunkóhun tí ń ṣe tèmi, àì láti mọ jẹ́ ìyọlẹ́nu àbí ìnira àbí wàhálà àbí ìdààmú àbí ìfòòró fún mi, àbí láti mọ ṣe bàjẹ́ mi, láti mú pé àní kí ìran rere àyẹ̀wò kọ́mọ̀sí wá sí mi ṣe, àbí kí èmi mọ̀ ṣe ní ẹ̀rí ayọ̀ rí ògo mi ni. Ó mọ pa àṣẹ ní omi ọ̀dà lábàá ẹjọ́ kátà ti fi jẹ́ mi pé oṣù àtàjọ gbọdọ̀ wà láṣẹ. Ẹ lọ run dànù, ẹ lọ ṣòfò dànù, àní ẹ lọ run dànù, ẹ lọ ṣòfò dànù. Fáráò tọkọ láti dẹ̀yìn àwọn ọmọọṣẹ́, àní ó run dànù, ẹ̀yin àní ẹ lọ run dànù ní orúkọ Jésù. Àṣẹ ni kí sábà tó pàṣẹ ti fìdí ẹ̀ múlẹ̀ nípa tèmi wípé kíni àní àti dá mi láre, ìdálẹ́bi kankan kò ṣe fún mi mọ́, àti rà mí padà ní iye kan tí kì í díbàjẹ́, tí kì í sá, èyí tí kò lábùlà, tí kò lábà wọn, tí kò ti ṣe ìrúbọ tó ju gbogbo òrúbà àti ètùtù gbogbo ètùtù lọ, èyí tí kò sì sí ìrúbà àti kan mìíràn mọ́. Ìtọ́ tó wọ́n ṣe pé àní èmi ti bọ́ lọ́gbọ́ ti ṣe ìdálẹ́bi gbogbo ìjẹ́ ìpa ní ègún èpè àti májẹ̀mú rẹ̀ gbogbo, àní ogun ẹ̀jẹ̀ ìran àbí iye òkú òkú rẹ̀, àní ẹ lọ run dànù, àní ẹ lọ sùn dànù, àti ẹ̀yin àti ẹ lọ run, ẹ lọ sùn dànù, ìjọba ẹ lọ run, ẹ lọ sùn dànù, tó ẹ kò ní ẹ̀tọ́ àti àṣà àtàgbà kan lórí ayé mi mọ́. Àṣẹ bẹ́ẹ̀ ni kò rí kí ṣe àgbà sáwàdà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo yẹn ọlá padà sọ́dọ̀ rẹ Ọlọ́run. Fọwọ́ agbára rẹ tó tún ṣàṣepẹ́ inú ayé mi. Fún etí rẹ tí kò wú láti gbọ́ tèmi. Fún ọwọ́ rẹ tí kò sì kúrú láti gbà mí pẹ̀lú. Fún àánú rẹ àti ti Jésù Kristi tí mo tún rí gbà ní ọ̀tún láti mọ mú káyọ̀ kọ́ mọ̀ fọ́ ní ògo bàbá gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà.
Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ. Mo dá gbogbo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé o, mo sọ wípé o ṣé o, mo sọ wípé o ṣé o, mo sọ wípé o ṣé o. Èyí fún àánú tí ò lẹ́gbẹ́, tí ò lódiwọ̀n, èyí tó mú mi rí gbà ní ọ̀tun, àti ti Jésù Kristi ọmọ Dáfídì tí mo tún rí gbà ní ọ̀tun, àní láti dá mi láre, láti ṣe mí lógo ọ̀tun, láti bùkún ayé mi ní ọ̀tun, láti gbé mi ró ní ọ̀tun, àti mú kí ayé mi kó túbọ̀ pọ̀ ní ògo àti oríire àìsàn ọ̀tun náà, àyè tó ẹ̀sìn wá lọ, ó àti mú kí ayé mi kó túbọ̀ tẹ̀síwájú lórí àti wá lọ. Ìjẹ́ pé gbogbo ilẹ̀kùn orí ayọ̀ gbogbo pápátá òun tún ti ṣe sílẹ̀ fún mi nípa agbára àti àṣẹ rẹ̀, àti èmi àti ìyàtọ̀ àti gbogbo títí ní pápátá, àní ìbùkún ọ̀run àní láti orí tẹ̀mí wá, ó ti di ti ó ti di tiwa báyìí. Olúwa ò mọ̀ ṣé o, bàbá ọmọ ẹ̀mí mímọ́, àní fún àyípadà rere tí wọ́n ti mú bí ayé pátá nípa títẹ́ tí gbọ́ tí wọ́n ti gbọ́ tèmi, àní nípa owó agbára tí wọ́n tún fi gbà mí pápátá àti ẹbí àti lẹ́yìn àti ọ̀nà gbogbo pápátá. Olúwa, ògo ní forúkọ rẹ, ọ̀rọ̀ yẹn ògo ní forúkọ rẹ, àti ògo ní forúkọ rẹ. Ìdí ni mo ṣe ké o, ọ̀yá tí wọ́n jẹ́ àmọ́ gba ògo lọ, ọ̀yá tí wọ́n jẹ́ àmọ́ gba ògo lọ, tí wọ́n jẹ́ àmọ́ gba ògo lọ, tí wọ́n jẹ́ àmọ́ gba ògo lọ. Ayérayé bàbá, àní mo tún tẹnumọ́ lẹ́ẹ̀kan sí ní orúkọ Jésù Kristi. Iná mi mímọ́ àti agbára àti agbára túbọ̀ sọ̀kalẹ̀ ju àtìwá lọ. Iná mi mímọ́ àti agbára túbọ̀ sọ̀kalẹ̀ jù lọ. Àṣẹ àti agbára rẹ túbọ̀ sọ̀kalẹ̀ jù lọ. Ọwọ́ ọ̀tún agbára tó wà náà ju àtiwá lọ. Àyè láti mọ kọ́ wa, láti mọ bọ̀ wa, láti mọ darí wa, àyè láti mọ ṣí wa ní ọ̀tún sí ìfẹ́ rẹ àti àṣẹ rẹ àti sí ojú ọ̀nà tó yẹ ká mọ̀ rẹ, àyè láti mọ fún wa mọ̀lẹ́ nígbà gbogbo, àyè láti mọ dì wa mú, láti mọ mú wa rìn ìrìn àjò wa gbogbo nípa agbára àti àṣẹ láì sí ewu kankan nínú ayọ̀ àti àlàáfíà. Bàbá, àyè láti mọ gbé ògo rẹ ga ní ayé kọ̀ọ̀kan wa, àyè láti mọ gbọ́wọ́ ní wa, láti mọ ṣúlò fún wa ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, àyè láti mọ mú ayé wa gbòòrò fún rere, láti mọ mú wa dó nínú ìlànà rẹ nínú tọ́ ní ojoojúmọ́, àyè láti mọ ọ̀nà wa létí, àní kí ni àwọn nǹkan tó yẹ ká ṣe tó yẹ ká ṣe, èyí tá a fi ń jẹni tànú ní ìkẹyìn. Bàbá, ọ̀yá sọ agbára tí ní ẹ̀mọ́ rẹ kalẹ̀ láti mọ kọ́ wa nígbà gbogbo, láti mọ tọ́ wa nígbà gbogbo. Ògo ní forúkọ ẹ pé wọ́n ti ṣe yìí, ìyẹn láti pè ní forúkọ ẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah, hallelujah, hallelujah. Ògo f'Olúwa lókè ọ̀run, fún ẹni tó ń gbọ́ àdúrà, tó sì tún ń gbọ́ àdúrà, èyí tí ó sì tún mọ gbọ́ àdúrà ẹnì kọ̀ọ̀kan wa síwájú àti síwájú ní gbogbo ọjọ́ ayé wa, pàápàá jùlọ fún àánú rẹ̀ àti ti Jésù Kristi ti Násárẹ́tì tó ti mú ẹnì kọ̀ọ̀kan wa rí, èyí tí ó tún mú wa rí ju àtẹ̀yìnwá lọ. Olúwa, ògo ni forúkọ Ọlọ́run yìí títí ayé. Lèmi gẹ́gẹ́ bí ẹnìkan o, èmi ó sì tún mọ̀ yín, èmi ó mọ̀ gbéga, nítorí wípé kíni ó dára, ó sì tún dára, yóò sì tún mọ̀ dára lọ́pọ̀lọpọ̀ sí mi, sí ọ àti sí ẹnì kọ̀ọ̀kan wa pátápátá. Èyí tí mo sì nígbàgbọ́ wípé títí ayé lẹ́nì kọ̀ọ̀kan yín náà lẹ́mọ̀ yín Ọlọ́run yìí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Ìjọba ọ̀run, ẹ má ṣe jẹ́ ká gbàgbé, ó ṣe kókó. Bó ti wù kí a ní ohun gbogbo tó láyé yìí, ìjọba ọ̀run, ẹ jẹ́ ká máa rántí rẹ̀. So kí ni àwọn nǹkan tó lè mú wa kùnà ìjọba ọ̀run? Ẹ jẹ́ ká yàgò kúrò nínú rẹ̀. Ìyẹn bá ń. Òmíràn tó dàbí rẹ̀, ẹ má jẹ́ ká gbàgbé, ìyẹn ọjọ́ 2 tó parí oṣù, ó bẹ̀rẹ̀ lọ́sẹ̀ tí ń bọ̀. Nínú ọ̀sẹ̀ tí ń bọ̀ yẹn náà ni ìyẹn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù. A rí pé kí ni ó tún wà. So ẹ jẹ́ ká palẹ̀mọ́ láti yin Ọlọ́run lógo nínú àwọn ìyìn wọ̀nyí. Ẹ jẹ́ ká palẹ̀mọ́ láti dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run fún nínú àwọn ìyìn wọ̀nyí. Wo, mo ń tẹnumọ́ lẹ́ẹ̀kan sí i, ìgbàgbọ́ tó gbóná tó jinlẹ̀. Wọ́n náà wo àwọn ọkùnrin afọ́jú wọ̀nyí. Kí ni Jésù ń béèrè lọ́wọ́ wọn? Ǹjẹ́ ìgbàgbọ́ pé mo lè ṣe? Ìgbàgbọ́ rẹ lọ́lọ́run nídìí, ayọ̀ rẹ lọ́lọ́run nídìí, àti gbígbé nínú ìfẹ́ rẹ̀. Ó ti tán o, ó ti tán. Yòókù ìrọ̀rùn ló bá dé. Gẹ́gẹ́ bí àwọn kan ṣe máa sọ, ó dọbẹ̀. Kò sí ẹnì kankan tó tún ní pàtàkì láti yọ lẹ́nu mọ́. So kí ló lè fi yin Ọlọ́run lógo? Bóyá àtẹ́wọ́ ni. Wo, palẹ̀ àtẹ́wọ́ yẹn mọ́ dáadáa. Orin ni, bẹ̀rẹ̀ sí compose àwọn orin tí wọ́n fi lè fi yin Ọlọ́run lógo. Ijó ni, ó jó. Sọ pé bí ijó tí mo lè jó náà ni mo ti ń jó yẹn o. So ìtẹ́ mi lè ṣe lèmi ti ń ṣe láti yin lógo. Ìtí wọn náà bá lè ṣe, ṣé bí Dáfídì, ṣé bí Dáfídì, bó ṣe wá sí náà ló ṣe ṣe níwájú Ọlọ́run tó ń jó tó ń yin Ọlọ́run lógo. Débi wípé ìyàwó rẹ̀ tó ń gẹ̀gàn rẹ̀. So Ọlọ́run yẹn, jẹ́ ká jọ yìn, ó sì rí i pé ó ń ṣe bẹbẹ, ó sì tún ṣe bẹbẹ, yóò sì tún máa ṣe bẹbẹ títí láéláé nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀rí ògo wa yóò máa pọ̀ sí lójoojúmọ́. Kì í ṣe pé yóò máa pọ̀ sí lójoojúmọ́ o, yóò máa tayọ, yóò sì máa yin gbogbo àgbáyé. Gbọ́, mo gbọ́ Ọlọ́run gbọ́, mo sì gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbọ́ pẹ̀lú. Nítorí pé kí ni, bíbi tí mo dé lónìí, Ọlọ́run ni, ọ̀rọ̀ rẹ̀ sì ni pẹ̀lú. So gbàgbọ́, kì í ṣe ògo rẹ nìkan ló gbà padà. Àwọn ìran ìṣáájú gangan ó gbà tí wọ́n padà mọ́ títí ẹ tó sì rí lò nínú ayọ̀ àtàlàáfíà. Nítorí pé kí ni, ogún rẹ ni, ogún rẹ ni.
Ṣùgbọ́n ohun tó nídìí ni pé kíni, gba Ọlọ́run gbọ́. So nínú ìyìn ọjọ́ 2 àti ọjọ́ 3 yìí, bàbá, jẹ́ ká jọ pàdé ká sì yin Ọlọ́run lógo. Bẹ̀rẹ̀ sí palẹ̀mọ́ fún ìyìn yẹn. Bá ṣe ṣe ṣeré, ó ti dára fún wa, yóò sì mọ dára fún wa ju tí àtẹ̀yìnwá lọ. Ọlọ́run àánú yóò túbọ̀ mọ ṣàánú fún wa bó ṣe ṣàánú fún wa lọ. Jésù Kristi ọmọ Dáfídì yóò túbọ̀ mọ ṣàánú fún wa bó ṣe ṣàánú fún wa lọ. Èyí tí mo sì ní ìgbàgbọ́ àtẹ̀dájú pé kó tó di àwọn ìyìn ọjọ́ 2 tó parí oṣù yẹn gangan, ẹ̀rí wa yóò ti burúkẹ́, yóò ti ga jù bẹ́ẹ̀ lọ. Wo ibikíbi tó bá wà, tí bọ́lọ̀ bá ti ń jẹ́rìí agbára inú ayé, lọ yọ̀ níwájú Ọlọ́run nínú ìjọ Ọlọ́run. Dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run. Ohun kan tó bá tún ṣe pàtàkì tí mo fẹ́ kó rántí ni wípé kíni, ohun tó bá fi jẹ́jẹ́ fún Ọlọ́run, rí wípé o mú ṣẹ. Mọ́ sì jẹ́jẹ́ tó kọjá agbára rẹ o. Ọlọ́run kì í ṣe Sátánì àbí oníṣègùn tó mọ̀ pé dandan kọ́ lọ mọ mú nǹkan tágbára rẹ ò ká wá. Èyí tó bá lè ṣe, táyé pé ijó lọ bá lè jó fún Ọlọ́run, jẹ́jẹ́ wípé Ọlọ́run tó bá ṣe, máa jó fún ọ. Ọlọ́run ò ní bínú. So má jẹ́ kẹ́nìkan kẹ́ni kókó sínú wàhálà bí ìdààmú kan pẹ̀lú oore ọ̀fẹ́ mọ̀ pé ìjọ kan wà tí àǹfààní yẹn wà láti lè sọ̀rọ̀ nípa rẹ̀. Ó ti dára fún wa bá ṣe ń ṣe lè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Atóbi jù, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, àti àwa tí a wà níbí àti àwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n ń wò wá, a panupọ̀, a mọ rírì rẹ nínú ayé wa, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn wa. Fún títóbi agbára rẹ nínú ayé wa, gba ọpẹ́ àti ìyìn wa. Fún ògo ọlá àti ìwà nínú ayé wa, gba ọpẹ́ àti ìyìn wa. Fún àánú rẹ àti ti Jésù Kristi ti Násárẹ́tì, èyí tí ẹ tún mú wa rí gbà, a sọ wípé ṣé, gba ọpẹ́ àti ìyìn wa. Nítorí pé ayé wa ẹ mú kó bọ́ pátápátá lọ́wọ́ gbogbo tí ń ṣe ogun, ìdààmú, ìfòòró, àìsàn, ìnira, àgàn àti gbogbo tí ń ṣe ẹ̀gàn ọjọ́ pípẹ́. A sọ pé ṣé, ẹ gba ọpẹ́ àti ìyìn wa títí láwọn mọ̀ yìí láti mọ gbé yín ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ sí Baba, oore ọ̀fẹ́ sí Ọmọ, oore ọ̀fẹ́ sí Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa dayọ̀. Bá a ṣe ń tẹ̀síwájú nínú ìrìnàjò ayé wa, à ń tẹ̀síwájú tògótògó. Àní bá a ṣe ń tẹ̀síwájú nínú ìrìnàjò ayé wa, à ń tẹ̀síwájú wa nínú ọlá. Ayé wa ó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo. Láyé a kò tún ní jẹ́ ní ilẹ̀ mọ́. Láyé a kò tún ní jẹ́ ní ẹ̀gàn mọ́. Gbogbo àwọn ẹ̀yin tẹ́ wà nípò àìsàn, ẹ gba ìmúláradá pátápátá. Gbogbo ẹ̀yin tẹ́ wà nípò ìnira kan àbí òmíràn, ẹ gba àlàáfíà pátápátá. Ìtura dé bá ayé ẹnìkọ̀ọ̀kan. Gbogbo àgàn pátápátá, gbogbo ọ̀yá àní ẹ di ọlọ́mọ pátápátá. Gbogbo oníbìsí ọ̀yá àní ẹ gba òmìnira ayé pátápátá. Àní ẹ bẹ̀rẹ̀ sí ní bí, ẹ bẹ̀rẹ̀ sí ní bí lọ. Àní gbogbo oní tí ó ń bá ìyà ìjákulẹ̀ pàdé nínú iṣẹ́, ọ̀yá àní àyípadà rere dé bá ayé yín. Nítorí pé Ọlọ́run àánú ó ṣàánú fún yín. Bẹ́ẹ̀ ni àní Jésù Kristi ọmọ Dáfídì àní ó ṣàánú fún yín. Àti ẹ̀yin àti èmi ẹnì kọ̀ọ̀kan wa, àní ìyanu Ọlọ́run alààyè ó túbọ̀ mọ́ fọ̀nà ẹ bó ṣe fọ̀nà lọ. Ayé wo tún mọ ìkorò mọ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, àṣẹ ọ̀run gùn, ìjọba ọ̀run kò sì ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo f'Olúwa.
Àmín, àmín, àmín àṣẹ.